Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní oníkìlà kí báni gbọ́dọ̀ la lè fọ̀rọ̀ lọ. Bóògùn bá jí wọn afọ̀rọ̀ ẹnu tí wọ́n làdó. Gbogbo ọ̀rọ̀ tí bá ń dún akèrègbè odò ní ó tu fún. Ọpẹ́lọ́wọ́ Ọlọ́run aláwòrábí, ọba tó mójú wa rọ́jò òní, ọba tó ká máa wọn àlàyé ọkàn, ọba tó ní a máa bẹ, tó ní a máa wà, tó ní ká máa láǹfààní láti ra wa, láti gbọ́ra wa. Ọlọ́run ní fi wá dúra wa, kò ní fi wá wọ́n ra wa. Ó kọ́ mi yí padà, àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Àjáwà ronú ní Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Iṣẹ́ ìṣe wa ò ní díbàjẹ́, ìlú wa yóò tòrò, orílẹ̀-èdè wa yóò ní àlàáfíà. Torí bí lóòdùn tó de òrójú, kò síbi tá ti rọmọ tálákà tí ó ròde ẹmu. Akọ́tún ètò lélẹ́yìí bí ẹ bá ń fọkàn bá mi bọ̀, ó ti wáyé sẹ́yìn rí. Ẹ jẹ́ àpèlé ní rebuild, tàbí ká sọ wípé apadàdé lákọ̀tún. Ètò owó ni mo ń sọ nípa rẹ̀? Mo ń sọ̀rọ̀ nípa ojú abẹ, níbi tá a ti máa ń sojú abẹ níkòó, tá a ti máa sojú abẹ níkòó, tá a ti máa sojú abẹ níkòó ní gbogbo ìgbà. Kí ni nǹkan tá a máa gbéyẹ̀wò lórí ètò ojú abẹ? Oríṣiríṣi nǹkan la máa sọ̀rọ̀ nípa rẹ̀. Lórí ọ̀rọ̀ òṣèlú a máa sọ̀rọ̀ nípa rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ayé tá a mọ̀ sí current affairs a máa pẹ̀kẹ́lù. Lórí ọ̀rọ̀ ìgbáyégbádùn wa, ìgbésí ayé wa, gbogbo àwọn nǹkan tọ́rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ pátápátá náà la máa gbéyẹ̀wò lórí ètò ojú abẹ. Etí kan ọ̀yẹ́ rí, ẹsẹ̀ kan ọ̀yẹ̀nà, ìbàdí kan ò lè jòkó lẹ́ní kò dánmọ́rán dáadáa. Èmi nìkan kọ́ ni wọ́n máa tukọ̀ ètò yìí. Àwọn èèyàn mi wọ́n wà lọ́wọ́ àlàáfíà, ṣùgbọ́n lè tiwa wọ́n ìgbọ́nà ọlọ́kùnrin ọmọ ogun ẹnu oníkàn ńlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà báyìí ńlá tí gbọ́mọta. Lọ́wọ́ àlàáfíà mi wọ́n ti bẹ̀rẹ̀ sí dárúkọ ara wọn. Ẹ dákun, ẹ bá ń dárúkọ yín.
Mo kí ohun gbogbo ibi tí atẹ́gùn kàn ní èyí tó bá ń dé. Ṣé àwọn àgbábọ̀ wọn ní sàkátà pàrà báyìí làgbà ṣetán òpin tí ó bá sojè náà ní ó sojè, bí ó bá ṣẹ̀jẹ̀ náà ni yóò ṣẹ̀jẹ̀. Ojú abẹ ilé ètò kan, ètò kan ilé tí wọ́n sojú abẹ ọ̀rọ̀ ń kó táwọn jẹ́yìn ara ilé kọ́mọ̀jẹ̀ kí ti yóò di. Olùtayọ̀ Fáṣínà lórúkọ tí mò jẹ́, ní ò tí ì pakọ̀ mi rà.
Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ ètò yìí káàkiri ilẹ̀ káàrọ̀ òjíire, káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Bákan náà, mo tún dúpẹ́ lọ́wọ́ olóòtú àgbà àti atọ́kùn ètò yìí fún àkókò yìí ní ilé agodo, wípé a tún padà sórí ètò Ojú Abẹ. Ẹ káàbọ̀, bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀, ẹ máa bá wa lọ. Orúkọ mi ni Ayọ̀dèjì Bádéjọ.
Adébísẹ́ mọ̀ ṣe.
Àgbàlagbà ọlẹ́ Yorùbá máa pè
Àgbà ọ̀lẹ. Yorùbá níjó tó bá ká lára ládìí tó bá sì bá ní là á gbọ́.
Àdìkùkù
Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà ní ẹnu tílẹ̀ òní mọ́. Oríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kí tí ó gbọ́ tàbí kójú orí ló ti ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní local government secretariat káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìdí ni pé àwọn olóṣèlú, tàbí ká sọ pé ẹgbẹ́ olóṣèlú alátakò All Progressives Congress àtẹgbẹ́ olóṣèlú tí ń bẹ lórí àlééfà lọ́wọ́, People's Democratic Party, wọ́n ní fàákájà lórí àbájáde èsì ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó jáde, tàbí tí àwọn APC sọ wípé wọ́n ti dá wọn láre pé iyọ̀ tó yọ àwọn kúrò nípò kò bá òfin mu, káwọn padà sórí àlééfà. Ṣé ilé ẹjọ́ sọ pé ká padà sórí àlééfà, àbí ọ̀tọ̀ ni tí wọ́n gbọ́, ọ̀tọ̀ ni tí wọ́n gbègbèsẹ̀ lé lórí?
Bẹ́ẹ̀ ni, mo kí ara ilé ẹ̀kan sí i gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí atọ́kùn ètò sọ, gbogbo tó bá kánú lára ní kúkú dúró àti pé tó bá kánú lára gbọ́ báyà lágìtà. Ọ̀rọ̀ dájọ́ ilé ẹjọ́ kòtẹ́nilọ́rùn léyìí tó ṣàgbékalẹ̀ rẹ̀ nínú oṣù táwa yìí náà ni nílùú Àkúrẹ́. Ìdájọ́ ilé ẹjọ́ ọ̀hún fáńfà rẹ̀ ti ń bọ̀ láti ọdún 2022 látàrí ètò ìdìbò léyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan, Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá, tó ṣètò ìdìbò nígbà tó kù fẹ́ẹ́fẹ́ bí ojú àjọ Ètò ìjọba rẹ̀ tẹnubodò.
tó fẹ́ máa lọ.
Ọ̀rọ̀ yìí ó ti di àṣà, ó ti dagbádá sọ́run àwọn alágbádá àwọn olóṣèlú wa, bí ìpá àwọn olóṣèlú ọ̀gá wọn fi taratara kọ́gbọ́n bó ṣe tọ́ àti bó ti yẹ ni. Àwọn àṣìṣe yìí ó ti wá dàṣà ń tẹ̀léra wọn ni lọ́nà táwọn olóṣèlú máa ń gbọ́rọ̀ ara wọn. Irun tó ṣẹlẹ̀ sọ́sùn yìí yóò padà wáyé láwọn ìpínlẹ̀ míì,
nílùú nípínlẹ̀ torí tó pọ̀ ti ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kan sẹ́yìn.
Tí a bá wo ìpínlẹ̀ Ẹdó, gómìnà Okpebholo, gómìnà fífowó sí júwe ilé fún àwọn alága ìjọba ìbílẹ̀ rẹ̀ ní látàrí pé ọ̀nà tí ó wò pé gómìnà fi ṣe nígbà tí ìjọba rẹ̀ kú fẹ́ẹ́fẹ́ gbogbo àjọ náà ni. Tìpínlẹ̀ Ọ̀ṣun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, gómìnà ní kàyàn máa lọ ilé. Ibi tí mo fẹ́ kọ́rọ̀ ìdájọ́ ilé ẹjọ́ ìkó dúró sí nílé Nígbà tí gómìnà tí wọ́n gbé ìdájọ́ àkọ́kọ́ wá, kì í ṣe gómìnà gbìyànjú ló gbé ìdájọ́ rẹ̀. Gómìnà náà sọ̀rọ̀ níjọ́ mẹ́ta nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tó fi síta lánàá.
Pé ilé ẹjọ́ ló sọ wípé
Gómìnà tó títẹ̀ ọgbọ̀n òkúta ṣàkóso ẹgbẹ́ òṣèlú kan, APP àbí YPP, wọn ló gbé ẹjọ́ lọ ilé ẹjọ́.
APP.
Ilé ẹjọ́ ní ilé ẹjọ́ dá wọn lẹ́bi pé ìdájọ́ ọ̀nà àgbà níjọba ìbílẹ̀ wọn ọ̀dà. Orí ilé ni àwọn tó wà níjọba ìbílẹ̀ náà lọ sí ilé ẹjọ́ míì tó ga. Gómìnà ò dúró de ìdájọ́ ilé ẹjọ́ míì tó lo executive order láti fi banish wọn ní local government. Táwọn ilé ní abádó lórí ìdájọ́ ilé ẹjọ́ appeal láì ní àbájáde ilé ẹjọ́ Supreme, bí a yóò jẹ́ yóò ní kí ìdájọ́ ti appeal kó dúró ni àbí yóò gbà sẹ́gbẹ̀ẹ́ kan. A lè pé àwọn tó wà níjọba ìbílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC pé wọ́n ṣàṣejù, torí pé wàá bá bẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ ìwé náà, ìdájọ́ wa báláwọ̀ dúdú, inú wa dúdú, orí wa dúdú la máa wí, ṣùgbọ́n àwọn àbájáde ìwà wa àti àwọn ń ta kónú rẹ̀ ó dúdú. Ẹ pé ká sáwọ̀ ẹ̀yàn ara lé.
Ọ̀yà.
Ìdájọ́ ilé ẹjọ́ yìí ó yẹ kó hàn dé gedegbe. Àwọn ìdájọ́ ilé ẹjọ́ ní tí ẹ béèrè fún, torí pé àwọn tó jẹ́ ìgbìmọ̀ onídàájọ́ ni ilé ẹjọ́ appeal, ilé ẹjọ́ Supreme, ẹnìkan ìdájọ́ mbẹ̀ wọ́n jẹ́ lẹ́nu mẹ́ta, wọ́n jẹ́ lẹ́nu mẹ́rin. Irú ọ̀nà báyìí, ẹnìkọ̀ọ̀kan ló kàn máa fi àtìlẹ́yìn wọn fún ìdájọ́ tó jẹ́ leading judge, nínú kan máa takò, nínú kan máa support ilé kápá yẹ̀bá lórí ilé. Pages á máa lọ bí 25 pages. N táwọn tó dẹ̀gbẹ́jọ́ wá ń béèrè fún ni pé ọ̀nà tí ẹ gbà wáyé nínú ipò wa yìí kò bófin mu, a fẹ́ padà bẹ̀.
Bófin mu.
Nígbà táyé bá dídájọ́ ń lọ àbálọ́bábọ̀, kò ní sí èyí tí ó sọ nípò tá a sẹ́fọ̀n pé ẹ padà sí àyè yìí.
Ìṣòro tó wà ń bẹ̀ nìyí.
Níbi ìgbègbè.
Ìgbà tí mo ti ẹ̀ sọ pé bóyá ká wọnú ìdájọ́ tí
Ká yẹ̀wò fún fífí náà ní 25 pages, 23 pages.
Kí làá máa kà jáde?
Ìwọ náà kà jáde Orí wo ládùn lé?
Lórí mbẹ̀. Ojú ilẹ̀ yìí fi wo ìṣẹ̀lẹ̀ yìí gangan.
Ẹ ṣe àtọkùn. Ṣe rí nígbà tí ẹnìkejì mi tó ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí, mò ń rẹ́rìn-ín ṣẹ́kẹ́ṣẹkẹ́ nínú, nítorí pé tí a bá mọ bí ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa ń lọ, a ó rí wípé kì í ṣe bẹ́yẹ ṣe fò ló ṣe ń sọ̀kò ẹ̀.
ìgbà tí iná ṣe ń sọ̀kò ẹ̀.
Èròǹgbà aráàlú àbí èròǹgbà àwa aráalé ńgbà míì a máa yàtọ̀ sí nǹkan tí ó wà nílé ẹjọ́ tàbí tó jọ àbí nǹkan tí òfin là kalẹ̀, nítorí pé lóòótọ́ ni ìdájọ́ yẹn wáyé, ṣùgbọ́n adájọ́ tá à ń wò yìí, àwọn adájọ́ wa, wọ́n yìí ń gbè lẹ́yìn alábòsí tàbí ìkà ènìyàn.
tàbí tó fi tó jẹ mọ́fin tó fi lè sọ.
Ìdájọ́ máa ń lọ lórí ntẹ́ ẹ béèrè fún níwájú adájọ́ ni, kì í ṣe Gbé lọ ilé ẹjọ́, kì í ṣe ntàwọn ará lérò àbí
Ntẹ́ gbé lọ ilé ẹjọ́. tàbí tára lé ń fẹ́, tàbí tára lé tó fọkàn sí pé yẹ kó má jẹ́ àbájáde.
Bó ṣe jẹ́ àbájáde. Èmi ò ní mú, èmi ò rí ohun torí ilé adájọ́, ilé Supreme Court, ilé ẹjọ́ àgbà pátápátá lórílẹ̀ Nàìjíríà ti sọ wípé gómìnà kankan ò láṣẹ láti da àwọn ìjọba ìbílẹ̀, láti dà wọ́n rú àbí láti dà wọ́n nù. Ṣùgbọ́n ohun tí wọ́n gbélé lọ sílé ẹjọ́ ni wípé ǹjẹ́ gómìnà lẹ́tọ̀ọ́ láti dà wọ́n nù àbí kò wọ́n dà wọ́n nù.
Ẹ jẹ́ kí n sáré gbẹdùn lọ́wọ́ yín kejì ń bẹ̀ yẹn o. Tá a bá sọ wípé gómìnà ò ní ẹ̀tọ́ láti da àwọn alága ìjọba ìbílẹ̀ lé wọn kúrò níbẹ̀, èmi rò wípé kò yẹ kó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tí gómìnà tó wà lórí àlééfà ńgbà náà tí ọ̀yàn ní oṣù kínní tàbí tí ọ̀yàn lọ́dún kínní tó wà lórí àlééfà, tí ọ̀hún tí wọ́n dìbò lọ́dún kínní, àdìbò lọ́dún kejì, tó wá jẹ́ pé kò fẹ́ fẹ́ tó fẹ́ kúrò lórí àlééfà, tó dẹ̀ mọ̀ pé kì í ṣe ìjọba òní sí lọ́pọ̀ lọ́wọ́ mọ́, tó wá ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀.
Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó ti yé mi. Ní ìlànà àgbékalẹ̀ ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, the new electoral law tí wọ́n ta ń lò lọ́wọ́lọ́wọ́, ọ̀nà bíi méjì mẹ́ta ló gbà la fi lè yànyàn sípò.
Ọ̀yà.
Ọ̀nà ìdìbò, pé ká lọ sí gbàgede ká sọ pé ẹni báyìí la fẹ́ kó wà nípò àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀nà kejì ní by consensus, nípa pé Gbogbo afẹnukò.
Gbogbo afẹnukò. Ẹ̀já yẹn lè bẹ́ẹ̀.
Ẹ̀já yẹn lè bẹ́ẹ̀. So tí òfin là kalẹ̀ ni. So nígbà tí òfin wa larú ẹ̀ kalẹ̀ láti wá ṣe affirmation, gẹ́gẹ́ bí àwọn olóògbé ṣe ń pè é pé ǹjẹ́ lóòótọ́ ni gbogbo wa gbà wípé afẹ́kẹ́ni yìí kó jẹ́ adarí wa, wọ́n á ní kó sọ yes or no. Ìjọba àná, ìjọba Isiaka Gbóyèga Oyètọ́lá, kò lù sófin ẹ̀ṣẹ̀ ìjọba, sí òfin ẹ̀ṣẹ̀ Electoral Act tó là kalẹ̀, nítorí pé nínú ọ̀nà tó gbà, ìkan nínú àwọn ìlànà Tí a fi ń yan ẹni sípò ni. Níwọ̀n ìgbà tó yẹ pé bó ṣe kù wákàtí 24 kó fi àlééfà sílẹ̀, lábẹ́ òfin ó sì lágbára nítorí pé ó wà ní àlééfà gẹ́gẹ́ bí gómìnà. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí àkíyèsí yín pé ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ó sì jẹ́ pé ńgbà tí ó kù fẹ́rẹ́fẹ́ tí ó lọ.
fẹ́rẹ́fẹ́
Ṣùgbọ́n lára àwọn agbára tí àwọn olóṣèlú wa máa ń lò lórílẹ̀ Nàìjíríà nìyẹn, nítorí pé wọ́n bọ́ sí abẹ́ ìlànà tó fún wọn ní agbára rẹ pé nígbà tí àsìkò ìjọba rẹ ò bá tí kò bá sílé, gbogbo ohun tó bá ṣe lábẹ́ òfin ọ̀nà ni.
Ọ̀gbẹ́ni Fatayo, ǹjẹ́ yìí rò wípé tá a bá sọ wípé agbára fún gómìnà láyé àṣẹ àbí òfin fún gómìnà láṣẹ láti yan, láti dìbò ìjọba ìbílẹ̀ nígbàkigbà Nígbà tí èèyàn ti mọ̀ pé òun ti ń kó gbálé, àwọn èèyàn tó fẹ́ dìbò yẹn, tó fẹ́ dìbò yẹn ra wọn sípò yìí, ò ní láǹfààní láti bá wọn ṣiṣẹ́, títa ni kí wọ́n jẹ́.
Nígbàkigbà tó bá wù ú. Iná ní àwọn nǹkan tá à ń wò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à máa rí bí àjẹbánu nínú ètò ní í ṣe pẹ̀lú owó. Corruption kò wà limited sọ̀rọ̀ owó nìkan. Moral corruption bọ́dì òótọ́ ló jẹ́ sọ̀rọ̀ àwọn adarí, torí ọmọ ìpín táwọn ń ṣe irú ohun tí alàgbà Bàdéjọ ń sọ lẹ́ẹ̀kan kejì nìyí pé àjọba ọ̀nà tá a lè gbà yìnyín síbẹ̀, kò sí ọ̀nà kankan tá a lè gbà yìnyín sípò ju pé káwọn aráàlú pé ń tá a fẹ́ rè, ń tá a fẹ́ rè tí láti pàṣẹ àtàǹpàkò ẹ bẹ́ẹ̀ bá ti wọlé. Káàbù àkókò ti ọdún 1999 nígbà tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó di ààrẹ lẹ̀ táwọn gómìnà wà ńbẹ̀ náà ni wọ́n ṣètò ìjọba àbílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣètò ìjọba àbílẹ̀ yìí, wọ́n jọ ń lo sáà.
Wọ́n dẹ̀ jọ ń parí sáà.
Wọ́n jọ ń parí sáà. Irú ọ̀nà yìí nìkan ṣùgbọ́n torí pé kíní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, tẹ́ bá ń wo àwọn olóṣèlú wa tí wọ́n bá wù àkàtà rò pé àbí wọn mọ tí wọ́n ṣe ni àbí wọ́n kàn ṣe bó ṣe wọ́n ni. Àǹfààní kan wà tí wọ́n ń jẹ níbi pé wọ́n ṣètò ìdìbò nígbà tí ìjọba wọn fẹ́ kù fẹ́fẹ́ bí ojú àjọ wọ́n tó máa ṣètò ìdìbò. Àkọ́kọ́ ni pé agbára tí ìjọba àpapọ̀ ní, ìjọba ìpínlẹ̀ ní, ìjọba àbílẹ̀ gẹ́gẹ́ lẹ́sẹ̀ kùkú, owó tí wọ́n yà sọ́tọ̀ fún ìjọba àbílẹ̀ owó kẹ̀kẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn gómìnà nígbà tá a fi ṣètò ìjọba warawa ní mẹ́tìmẹ́ta tá a bẹ̀rẹ̀, nígbà tá a lò bí ọdún 10, àwọn gómìnà ti tójú bọ sùnmù ní owó ìjọba àbílẹ̀.
Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà.
Ṣèpàdé papọ̀ láàrin ara wọn.
Láàrin ara wọn, ẹ̀ka máa ṣàmúlò owó ẹ̀kẹ́ nìyí.
Àwọn àwáwí tí wọ́n rí wíńgbà náà ni pé àwọn ìjọba àbílẹ̀ táwọn ń jẹ́ kán gba owó lọ́tọ̀, owó tí wọ́n ń gbà àpò ara wọn wọ́n lò sí àǹfààní. Ìyẹn jẹ́ kó dàbí ẹni pé fẹ́ wà justified láti òfin gbà wọ́n láàyè ní joint account ẹni àpò ìsùn Ẹjọ́ máa lò ó tó jẹ́ pé tó bá ti ń dápò ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, yọ fún ìjọba ìbílẹ̀.
láti gbowó owó sì máa ṣe. yóò máa yọ yóò máa yọ fún wa Yóò máa mójútó.
Lọ́wọ́ á di àjẹ.
Wọ́n fẹ́ràn sọ́kọ̀ ní ajẹ́jú ní.
Tí ó jẹ́ pé tó bá ti dápò ìjọba ìpínlẹ̀, nítorí kó lọ sápò ìjọba ìbílẹ̀, wọn ní fíbẹ̀ mọ́.
Ajẹ́jú kí láti ẹ̀ pé lábọ́dán ẹ bá lè yàn lábọ́dán lẹ́yìn ìgbà tó jẹ omi toro tó jẹ òkèlè inú ẹ̀, ó tó gbé àwọn ó gbé lábọ́ òfin lábọ́. Ẹ rí àwọn iṣẹ́ àkànṣe táwọn gómìnà ń ṣe láyè ìsìn gbogbo Nàìjíríà tí wọ́n mọ̀ nípa agbádá bá a ṣe kéré tó lọ́wọ́ mọ yìí tẹ̀ ń gbé wa lé. Bẹ́ẹ̀ la ṣe mọ àwọn iṣẹ́ tẹ́ pé àwọn alága ìjọba ìbílẹ̀ àtàwọn kánsílọ̀ wọn ní í ṣe ọ̀pọ̀lọpọ̀ ibùsọ̀ méjì ojú ọ̀nà, àwọn 2 kilometres, àwọn ilé ìwé oníyàrá 6, oníyàrá 3, ilé ìgbọ̀nsẹ̀ oníyàrá 3, oníyàrá 4.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Náà alága ìjọba ìbílẹ̀ àtàwọn kánsílọ̀ lọ́wọ́
Ojúṣe wọn gan ni táwọn gómìnà wa fi ń
àwọn wá fi ń ṣe bí èpè ẹ̀ ń ṣe bàbàrà bí kọ́ ọmọ fún kí bàbá ọmọ fún mi ẹ̀ ló ń jẹ kọ́ ọmọ pé òun dá bẹbẹ lónìí o, òun mọ sanwó oúnjẹ mi lónìí o, mo fọwọ́n mi lóúnjẹ ọ̀rọ̀ àti tọ̀sán yọmọ. Bẹ́ẹ̀ ni gómìnà yìí ṣe torí pé àwọn aráàlú gangan tá a jẹ́ pàwọn alálẹ̀ tọ́ tá a láǹfààní yìí a kọ́ wa kò kàn ní bíi pé ọlọ́mọṣẹ́ alómọ̀bọ̀ Bá ṣe wù wọ́n.
Kọ́ máa ṣe bó bá ṣe wù.
Ẹ rí àwọn èèyàn ọmọ sára wọn ní òòrùn ìtọ́jú ẹ̀tọ́ wọn, àǹfààní wọn, torí pé àìmọ̀ ntọ́kàn tí máa mú ní fanálẹ̀ kókó ó ti sọ àwọn aráàlú dèrò èyí tẹ́ pé àwọn gan mẹ́wàá lọ́wọ́ wájú àwọn tá a fẹ́ dìbò wọ́n fúnra wa láàṣẹ́sì wọn, ẹnì kójú òṣùwọ̀n, ẹnì ní àwọn àmúyẹ láti sojú wa, ẹnì
Ìfẹ́ àti ìjẹkújẹ kì í jẹ́ ká lè wù kójú òṣùwọ̀n.
Gbọ́dọ̀ jẹ́ ojú kójú òṣùwọ̀n.
Nígbà tí háwó fún wa ni.
Ẹ wo ẹsẹ̀ kùkú gbogbo tó wọ ìjọba àpapọ̀ lọ́rùn ẹ̀ ní kẹ́nìkan máa blame governor, ẹnìkan blame assembly, ẹnìkan blame chairman council náà ti ẹ̀ ní ààrẹ ni wọ́n máa blame. Ntọ́ kan ẹnìkọ̀ọ̀kan wọn torí pé tọ́wọ́ bá dénú ilé, ẹbí bàbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹbí àwọn ọmọ wà ń bẹ̀.
Tí bàbá tí ìyá bá pọ̀ tó ń jọba sínú ilé, ẹ béèrè pípẹ́ jẹ́ ìbá pèsè tí ìyá ó sè.
Bàbá náà ó béèrè pé ìjọ sọ fún mi pé kò sóúnjẹ ńlé.
Torí àmọ́ ẹ̀bí ní òkè sáà ni gbogbo àwọn nǹkan yìí, ètò ìdìbò tó fa tọ̀sùn tá à ń wí lọ́wọ́lọ́wọ́ yìí, àmọ́ nǹkan kan ni mo fẹ́ ká pàkíyèsí ara wa sí.
Ọ̀yà.
Àti ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP, ìdà tí bá ń ba àkọ́ jẹ́, ó mọ̀ ìpara ní bá jẹ́ o. Torí ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbogbo wa ni. Bí ọ̀rọ̀ ọ̀bà sì dùn bí ìgbẹ́ni lórí ọ̀sán mọ̀tàlíkà tó ròde ẹmu tó ìtakò tó wá kó fi bẹ̀rẹ̀ ètò yìí, tá a bá gba àlàáfíà láàyè, Ẹ̀bi gbogbo wa, nítorí pé báyìí bá tójú wa bàjẹ́, ọ̀tún ọ̀jẹ̀bi, òsì ọ̀jẹ̀bi, APC ní ọ̀jẹ̀bi o, PDP ní ọ̀jẹ̀bi o, báwo tójú wa bàjẹ́, ẹ̀bi gbogbo wa ni o.
Ọ̀gbẹ́ni Bádéjọ, láàárọ̀ yìí ìròyìn tó kàn wá ó jẹ́ ká mọ̀ wípé gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá ní gbọ́nmi sí omi tó ti wáyé lónìí. Àwọn onílé lọ́wọ́ àlejò díẹ̀ rù, àbí Yorùbá máa sọ wípé tó ló bá lòun aró gangan, tíjọba tí wọ̀fà lòun agùnmọ́tẹ̀, tí wọ́n bá kọ bí wọ́n fẹ̀yìn wọn túká. APC láwọn gbàdájọ́, ilé ẹjọ́ sọ wípé káwọn padà sí ilé ìjọba. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ṣé lóòótọ́ ni ilé ẹjọ́ sọ pé káwọn padà sí ilé ìjọba? Ìkejì òun ni pé ǹjọ́ rọrùn láti yọmọ ní èkùrọ́ sòróró, ká sọ pé a fẹ́ gba àkàrà sọnù lọ́wọ́ ọmọdé, oyin ìwo láti rọ́pò àkàrà? Àwọn tí wọ́n ń bẹ níjọba lọ́wọ́ bò láti sọ pé kí wọ́n kò mẹ́.
Ẹ ṣe, olóòtú àti atọ́kùn. Mo fẹ́ sáré pẹ̀kẹ́lu nǹkan kékeré kan kí n tó dáhùn ìbéèrè yín nìṣàn.
Ọ̀yà.
Ọ̀rẹ́ mi Fáṣínà, wọ́n sọ lórí ètò yìí pé ọ̀nà tí a lè gbà yàn ní sípò ó ní ká fi
ká dìbò fún yàn, ká tẹ̀ka gẹ́gẹ́ tí wọ́n pè ní democracy.
Ohun tí mo fẹ́ yànnàná níbẹ̀ ni wípé kì í ṣe wípé wọn ò dìbò, ṣùgbọ́n ọ̀nà tí ìjọba àná gbà yan àwọn tó yàn nípa àwọn tí ó díje ní abẹ́ ìjọba tiwọn, ó ní ọ̀rọ̀ affirmation by consensus tí wọ́n ní tá à ń sọ̀rọ̀ yìí. Nígbà tí ọjọ́ ìdìbò dé, àwọn ẹlẹgbẹ́ alátakò yòókù pátápátá, kò sẹ́ni tó
Wọn ò bá wọn díje, wọn ò kópa ńbẹ̀.
Torí wọ́n rò pé ó ti ń kó bá sílé wípé kí ni àtúnṣe lọ máa dìbò.
Pàápàá jùlọ ìjọba tí ń bẹ lórí àlééfà, wọ́n wò ó pé kán dá dìdìrín wọn wò nígbà tí wọ́n bá sáà lọ ìbá wọn bọ̀ ìjọba.
Takò atọ́kùn, kì í ṣe pé òfin takò. Ó ní ohun tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ló dájẹ́ lé lórí wípé tó bá jẹ mọ́ pé òfin takò, irú ìdájọ́ tó jáde yẹn láti ilé ẹjọ́ kò ní wáyé. Ibi tí mo kọ́kọ́ fẹ́ pàkíyèsí mo sí Iṣẹ́ òfin ló ń tẹ̀sí ló tọ̀nà, so ó bá òfin mu.
Torí pé iṣẹ́ òfin làwọn ń ṣe.
Ṣùgbọ́n ìgbà tí ìdájọ́ yẹn wá jáde, ìdájọ́ ò sọ ní pàtó wípé kí wọ́n padà sí ààyè wọn tàbí kí wọ́n má padà, nítorí pé kì í ṣe nǹkan tí wọ́n bá lọ sí ilé ẹjọ́.
tàbí kí wọ́n má padà
Ìdájọ́ kan sọ wípé ọ̀nà tí wọ́n gbà yọ wọ́n kò bófin mu.
Bófin mu. Ṣùgbọ́n nínú ohun tí a tún rí kà nínú ìwé ìròyìn tó jáde ní Twitter gómìnà ọlọ́lá jùlọ, gómìnà wa Adémọ́lá Adélékè, ó fi ń yé àwọn ọmọ aráàlú tó bá mọ
Adémọ́lá Adélékè. Ẹ jẹ́ ká wo tí ó sọ ń bẹ̀, ẹ gbọ́, ẹ kà á.
Màá kà ní èdè ìbò, ṣùgbọ́n báyọ̀ olóòtú ràn mí lọ́wọ́ láti tú nípa. Ó ní APC appeal against the judgment obtained by the PDP was partially successful and the said judgment was struck out based on timing of filing, having been filed before the notice of election was published. It needs to be re-emphasized that the judgment contains no consequential orders that the APC in its amended notice of appeal asked the Court of Appeal to reinstate the sacked chairman and councillor. But the Court of Appeal in its wisdom said it has become an academic exercise. The request for the reinstatement of the chairman and councillor was not granted. Mo quote nǹkan tí gómìnà wa sọ. Ní tí mo kàn lè sọ ní pé ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kò sọ ní sàn wípé kán padà sí àyè wọn, wípé lóòtítọ́ ni wọ́n dá ẹjọ́, ṣùgbọ́n ẹjọ́ yẹn ò sọ pé kán padà sí àyè wọn. Ìta sọ nípa pé ìta ìbá béèrè lọ́wọ́ ilé ẹjọ́, ilé ẹjọ́ ò ní fi lé yín lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n gómìnà jẹ́ ká mọ̀ wípé àwọn ẹgbẹ́ APC wọ́n lọ fún notice of amendment sí Court of Appeal. Bóòtọ́ ni bí irọ́ ni, ṣùgbọ́n nígbà tí ó bá fi di àṣálẹ́ ní ìròyìn yẹn á gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ níbi tí ọ̀rọ̀ bá dé.
Inú mi dùn fún ìpínlẹ̀ alàgbà Bẹ́jọ́ fi kún ọ̀rọ̀ rẹ̀ kan yìí o, pé bọ́yọ̀ òótọ́ ni àbúrò ni, torí pé tẹ́ ẹ bá wo press release gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ sẹ́nẹ́tọ̀ Adeleke, Adémọ́lá Adeleke, press release wọn ó ń ṣàfihàn pé ìdájọ́ ilé ẹjọ́ yìí kò bára dé fún ẹgbẹ́ òṣèlú PDP.
Adeleke.
Ọ̀nà méjì ìdájọ́ ìwà fún. Lákọ̀ọ́kọ́, nínú press release yìí, gọ́fúnà ń nàka àléébù sọ́dọ̀ adarí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, sọ́dọ̀ adarí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, pé pẹ̀lú gómìnà àná, pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò méjèèjì láwọn adarí gómìnà àti gómìnà àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni ilé ìbí wa? Gómìnà ní lórí aláàbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ó ní chief Security officer.
security officer.
Táwọn tó wá jẹ́ àwọn tó fẹ̀yìntì tí wọn bá gbọ́rọ̀ sí lẹ́nu, ó túmọ̀ sí pé Olówó tí ọba níyì ọ̀la àwọn ni ọ̀la àwọn pọ́n ti gọ́fúnà o.
Atọ́kùn.
Ọ̀rọ̀ pé kò bófin mu ni àwọn ilé fi gbà.
Tẹ́ bá gbà mí láàyè láti ṣe àtakò fún tí ọ̀rẹ́ mi sọ ní ti ìdájọ́ ilé ẹjọ́, tó bá ti jẹ́ pé ìdájọ́ tó sọ nípa ètò bí a ṣe ń ṣe ìjọba, ẹsẹ̀kẹsẹ̀ níjọba ní ìdájọ́ yẹn fẹsẹ̀ múlẹ̀ o, ẹsẹ̀kẹsẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Atọ́kùn, ẹni sùúrù.
Èyí ń tọ́ka sí kan tó sọ bí ìlú kò rọ̀.
Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀.
Gbọ́ wọn délẹ̀.
Nítorí pé bí wọ́n bá yọ gómìnà lẹ́nìí, kò gbúdọ̀ sí vacuum, kò gbúdọ̀ sí àlàfo nínú ètò ìjọba.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, gómìnà wa lọ́lá
Tó bá wọn tí gómìnà fi kú tó fi yan igbákejì ẹ̀ sípò.
Gómìnà wa ọlọ́lá jùlọ, ó ní kí àwọn caretaker, àwọn àfìdíhẹ alábòjútó kọ́ máa fìdí kọ́ máa bá ìjọba lọ ni.
Alábòjútó.
Ṣùgbọ́n nípa ti ìjọba, nípa ti ìdájọ́ ti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, nígbà tí ó sọ wípé ọ̀nà tó ń gbà yọ wọ́n kúrò kò bófin mu, ṣé ọ̀nà tí ò bófin mu ó túmọ̀ sí wípé wọ́n padà sí ààyè wọn ni àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tí èmi ní lọ́kàn ni pé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti lè jẹ́ kí ilé ẹjọ́ Kí wọ́n ti Kòtẹ́milọ́rùn pé kí wọ́n yànnàná yẹn fún wọn.
Ilé ẹjọ́ tó ga jù. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn. ìdájọ́ Torí pé wọn yànnà náà.
Wọ́n yànnà náà, torí pé kò gbọdọ̀ sí vacuum ní gọ́ọ̀mẹ̀ntì. Nǹkan àlàfo tí àwọn ẹgbẹ́ APC tí wọ́n tẹ̀lé nìyẹn, torí pé ètò ìjọba lápè at governor, president, vice president, governor, deputy governor, councillor, vice chairman and kò gbọdọ̀ sí àlàfo ní ètò ìjọba. Nígbà tí ìdájọ́ yẹn ti wá, ohun tó túmọ̀ sí ni pé ìdájọ́ yẹn gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀.
Alàgbà Bádéjọ.
Ohun tí wọ́n wò pé àwọn ètò àwọn agbófinró, ó ṣeé ṣe kọ́ mọ́fẹ́ gbọ́dọ̀ sí gómìnà lẹ́nu, nítorí pé ètò ìdájọ́ ni ìdájọ́ là pé, ṣùgbọ́n
Ṣùgbọ́n àtijọ́ sọ nìsín wípé ìdájọ́ yìí ò yan nànẹ́ ẹ̀ sọ pàtó wípé ìdájọ́ fún
Atọ́kùn, alàgbà Bádéjọ, ní àwọn ẹ̀ka iléeṣẹ́ agbófinró méjèèjì àti iléeṣẹ́ ọlọ́pàá ni àti ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni, Àwọn méjèèjì ni wọ́n ní legal department, àwọn ẹ̀ka tí wọ́n jẹ́ ti amòfin.
ìjọba àpapọ̀.
Ìdájọ́ tó bá wáyé, táwọn ọlọ́pàá kó tó gómìnà nínú ẹ̀ka lè dùn sí wọn, àwọn ẹ̀ka ohun ti rí ẹ̀dà ìdájọ́ ń gbà, wọ́n dẹ̀ ti lọ, wọ́n ti analyze ẹ̀.
Wọ́n ti gbé fún legal department láti ṣàyẹ̀wò ẹ̀.
Yes, wọ́n ti take position wọn ẹni ọ̀bá gómìnà lára mu. Ntí kìíní sọ rẹ̀ nígbà tó ẹ̀ka gbé nǹkan lọ́jọ́ pọ̀ ní tẹ́ gbà yọ wá ò bófin mu, tí ẹjọ́ ní bẹ́ẹ̀ ni kò bófin mu.
Bófin mu.
Kí ni interpretation rẹ̀?
Ìtumọ̀ náà ni ó kàn jẹ́ pé indirectly nílé ẹjọ́.
Èyí ní kí n dìde ní mọ̀lẹ́ bó ṣe ní kí n dìde yìí o, kò dá o.
Ó túmọ̀ sí pé ẹ kí n padà sí
Bàbá ní kí n gbà kí wọ́n ní kò bófin bó ṣe ní òrìdè ó wá kù sọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Bóyá lọ jókòó ní o, àbí kí n nọ̀rọ̀ bí nọ̀rọ̀ bá tẹ́ mi lọ́rùn.
Wọ́n á kù sọ́wọ́ ẹ tí ń bẹ lórí ìjókòó náà.
Ọ̀sẹ̀ ẹ̀ka ń jókòó máa nípínlẹ̀ Ọ̀ṣun, alága ìjọba àbílẹ̀ kẹ́kọ̀ọ́ sí ìjókòó nípínlẹ̀ Ọ̀ṣun.
Sí kánsílọ̀.
Bẹ́ẹ̀ lọ kánsílọ̀ sí mẹ́.
Ìdí tí ò fi
Ẹ ọmọ ẹgbẹ́ lè yẹ tí ìfipò ọ̀rọ̀ tí alàgbà Bádéjọ sọ lẹ́ẹ̀kan, ó ní ìdájọ́ ilé ẹjọ́ Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọmọ wáyé. Kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní jẹta àbíjẹrin, olóyè àgbà Rasheed Ládọjà tí wọ́n jẹ́ òsì àbọ̀tún nìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá yìí nígbà tí wọ́n fi ọ̀nà awúrúju yọ wọ́n nípò gómìnà pẹ̀lú àwọn tí wọ́n fi ọmọ ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí bàbá yìí lọ ilé ẹjọ́, ẹ pé àwọn àgbà tó dá ní ìjọba àwọn ara wa rèé, kò sọ̀rọ̀ à ń yọ̀sẹ̀ yọ̀ kúùkù. Ọ̀rọ̀ ilé ẹjọ́ ni, ilé ẹjọ́ òtún láti palẹ̀, wọ́n lè gbégbèsè tó tọ́. Inú jẹ́ pé ọ̀rọ̀ ilé yìí
Gómìnà tẹ́ ń sọ yẹn, wọ́n kúrò lórí àlééfà.
Wọ́n kúrò nígbà wọn gbàdájọ́ lẹ́kọ̀ọ́, ọpẹ́lọpẹ́ ààrẹ tí ń bẹ lórí ipò lọ́wọ́lọ́wọ́ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdájọ́ ọ̀hún, wọn ò sí ní ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà o. Ìdájọ́ ọ̀hún ọ̀bà ti lè mọ̀ ní implement, àwọn agbófinró bá ti mọ̀ lè enforce ẹ̀, torí ẹ̀sìn dájọ́ jagun òun lè dé bàtà padà, ó sì takú sẹ́kọ̀ọ́. Wọ́n láti wá kó àwọn chukudi, àwọn ọkọ̀ gbọ̀nkùgbọ̀nkù, wọ́n kó àwọn èròjà òṣèlú, wọ́n kó inú ọkọ̀ ilé ìwé ilé ìjọba nìbàdàn.
Ohun tí ọ̀rẹ́ mi ń fẹnu kò ní.
Wọ́n ò fẹ́ enforce ẹ̀ pẹ̀lú ọ̀dájọ́ ilé ẹjọ́ nìkan.
Àfiwé tí ọ̀rẹ́ mi ń sọ kì í ṣe nílànà tí tó wà lábẹ́ òfin, pé tí ilé ẹjọ́ bá gbé ìdájọ́ kalẹ̀ pé kí ẹ̀dẹ̀jọ́ yẹn má múlẹ̀, kì í ṣe ìlànà tí ìjọba pé ká bọ̀wọ̀ fún òfin.
Lórí ètò ìmọ̀ ẹ̀ka ìdájọ́ ilé ẹjọ́ 100 tí wọ́n implement.
Ọ̀rẹ́ mi Fáṣínà, mo fẹ́ kẹ́ farabalẹ̀. Ṣe rí pé kò ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kò túmọ̀ sí pé ìdájọ́ ò fẹsẹ̀ múlẹ̀ àbí pé ìdájọ́ yẹn kì í ṣe ìdájọ́. Níwọ̀n bá tí ilé ẹjọ́ tó gbé ìdájọ́ kalẹ̀ ò bá ti review ìdájọ́ tó gbé kalẹ̀, tàbí ká lọ sí ilé ẹjọ́ ìpele tó tún ga ju ìyẹn lọ, òun ló tún lè set aside ìdájọ́ yẹn lábẹ́ òfin. Ọ̀rọ̀ òfin ni mò ń tẹnu mọ́. Ṣùgbọ́n pé bá àwa tẹ̀lé gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe rí, ìyẹn ò túmọ̀ sí pé òun ni nǹkan tó ìlànà tó bá Ojú ọjọ́ mu. Nǹkan tẹ̀mí fẹ́ ká ẹ mọ̀ nìyẹn. Wípé ọ̀rọ̀ tí Ládọjà ń jọ sí kò padà lẹ́sẹ̀kẹsẹ̀, kò túmọ̀ sí pé ìdájọ́ ilé ẹjọ́ yẹn kò gbọdọ̀ fẹsẹ̀ àbí kò lè má fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n a rí wípé ọ̀nà tá à ń gbà ṣe òṣèlú wa lórílẹ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ìlànà ká bọ̀wọ̀ fún òfin àti ká tẹ̀lé ìlànà òfin, ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Kì í ṣe pé
Àti ní gómìnà tí EFCC ní kọ́ rìpọ́ọ̀tù ààrẹ tí ń sá pamọ́.
Kì í ṣe pé
Àti láwọn tó ń múra bí orí.
Akọ́kọ́ ètò bóyá ìdájọ́ yẹn ó tẹ́ wa lọ́rùn o, àbí ó bára dé lára wa o, àbí kò bára dé lára wa, ìdájọ́ ní as at today ìdájọ́.
Ó dáa náà, Ọ̀gbẹ́ni Bádéjọ, ẹ jẹ́ ń béèrè ní gbólóhùn kan péré. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní adálẹ́bi ni àbílẹ̀ ẹjọ́ appeal court tí ó yan nàná pé àbájáde ìdájọ́ mi lélẹ̀ o, èyí tí wọ́n yọ ń pò, ẹ padà sórí àlééfà yín, èyí tí wọ́n wà ń bẹ̀, ẹ kú ń bẹ̀ fáwọn tí wọ́n yọ ń pò?
Ẹ ṣe atọ́kùn, kò sẹ́ni tí irú ẹ̀ lè dé bá tí ọkàn ẹ̀ máa balẹ̀ àbí tí inú ẹ̀ máa dùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlànà pé ká bọ̀wọ̀ fún òfin àti ìlànà òfin àti ká tẹ̀lé nǹkan tí òfin sọ, èròǹgbà ọkàn tèmi ni wípé kí gómìnà lọ sí kó padà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn láti yọ̀nà náà ẹ̀ pé ǹjẹ́ ṣé ìdájọ́ ṣé kó ń padà sí àyè wọn ni tàbí kí wọ́n lọ sí ilé ẹjọ́ tó pẹ̀ka, which is Supreme Court.
Tó ga jùlọ.
Ṣùgbọ́n nígbà tí gómìnà bá ti gbé ìgbésẹ̀ yẹn, atọ́kùn, anarchy ni wọ́n ń pèrú ẹ̀. Mo dẹ̀ fẹ́ ọ̀rọ̀ mi sọ̀rọ̀ nípa àwọn DSS.
Ìyẹn túmọ̀ sí pé ilé ẹjọ́ gbèdájọ́ kalẹ̀, gómìnà kò tẹ̀lé.
Tẹ̀lé nù.
Ṣé o mọ̀ pé lábẹ́ ìjọba tá à ń ṣe yìí, immunity wà fún gómìnà?
Alàgbà Bádéjọ, Alàgbà Bádéjọ, Alàgbà Bádéjọ, Alàgbà Bádéjọ.
Òfin tí ó bá tẹ̀sí òfin lọ́pọ̀ òfin kò sí tẹ́ fi wọ́n ṣe lábẹ́ òfin, àṣemọ́lù ni wọ́n.
Àṣemọ́lù ni wọ́n.
So agbára yẹn wà fún gómìnà láti máa ṣe irú nǹkan irú ẹ̀ṣẹ̀lẹ̀ ní Rivers State náà lọ́dọ̀ Fubara, agbára wà fún wọn. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé rule of law, nǹkan tí ìlànà òfin gbé kalẹ̀, tí ìdájọ́ yẹn ò bá tiẹ̀ wá bá wa lára mu àbí tí ò tiẹ̀ dùn mọ́ wa nínú, kì í ṣe fún wa láti interpret rẹ̀ lọ́kàn ara wa àbí láti ṣe àtúnpalẹ̀ lọ́kàn ara wa lọ́nà tó máa tẹ́ wa lọ́rùn. Ntí ìdájọ́ ìlànà òfin tá à ń tẹ̀lé, rule of law, sọ wípé lọ sí ilé ẹjọ́ yẹn láti lọ tún àtúnpalẹ̀ ẹjọ́ yẹn sọ àbí lọ sí ilé ẹjọ́ tó tẹ̀
Alàgbà Bádéjọ. Alàgbà Bádéjọ, ìtí mo fẹ́ sọ̀rọ̀ lórí ni pé
máa gbé ìgbésẹ̀ yẹn nípa ohun tá à ń sọ yìí, orí anarchy tẹ́ ń sọ yìí pé àwọn ilé ẹjọ́ àwọn wọ́n máa ṣe ọ̀tún, wọ́n máa ṣe òsì.
ọ̀rọ̀ òrí bẹ́ẹ̀, Alàgbà Bádéjọ. Ọ̀rọ̀ òrí bẹ́ẹ̀.
IG tẹ́ ń dẹnu mọ́ àti DSS yẹn, ọ̀rọ̀ ohun tí ilé ẹjọ́ bá gbé kalẹ̀, tí wọ́n bá ti rí ẹ̀dà ilé ẹjọ́, nǹkan tí mò ń sọ nípa governance yẹn pé ètò ìṣèjọba kò gbọdọ̀ sí vacuum, ohun tí àwọn ẹgbẹ́ APC Àlàfo ò gbọdọ̀ sí ní wọ́n ṣe ní kí àwọn adarí wọn kọ́ padà sí ipò yẹn.
Àlàfo ò gbọdọ̀ sí.
Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ sọ pé kó má rí bẹ́ẹ̀.
Alàgbà Bádéjọ. Alàgbà Bádéjọ.
Ẹ àkíyèsí.
Alàgbà Bádéjọ, bẹ́ẹ̀ ṣe ń wo ogun tí ẹ̀ ń fojú wò yìí, gómìnà nílò àti lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn padà mọ́. Àwọn lọ́ọ̀yà kan wà tẹ́ pé iṣẹ́ tí wọ́n rèé, language tí adájọ́ pè àti gbogbo ìdájọ́ yìí, àwọn kò lò láàrin just 2-3 hours, wọ́n interpret ẹ̀ fún gọ́fúnà táwọn tó ń bá kàn. Ntí ẹ farabalẹ̀.
Gómìnà sọ̀rọ̀ nípa ìṣe gómìnà ṣe àṣà ní
Ẹ farabalẹ̀, Alàgbà Bádéjọ.
institution.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, Alàgbà Bádéjọ.
PDP.
Ẹ farabalẹ̀, Alàgbà Bádéjọ. Ìfìlẹ̀ orílẹ̀-èdè, ìlàkàkà máa wáyé lórí ọ̀rọ̀ òfin. Wọ́n ti ìgbà kan tí ọ̀rẹ́ wa nílẹ̀ ikú, Goodluck Jonathan,
Yar'Adua.
Yar'Adua, Goodluck Jonathan ní igbákejì rẹ̀. Láàrin ìgbà díẹ̀ tí Yar'Adua kú yìí, àlọ́ lórí pípẹ́pẹ́ àti nílàkàkà rú ẹ̀ tẹ́lẹ̀ náà, kò lè gbé agbára fún kó tó di pé lọ́tọ́jú ara rẹ̀ àláàrẹ Nàìjíríà o. Nígbà tó wá kú tó mọ̀ dípò ti kú, ẹni tó jẹ́ abẹnugan ilé aṣòfin, ààrẹ ilé aṣòfin, agbẹjọ́rò àgbà nílẹ̀ Nàìjíríà, sẹ́dá àwọn tán mẹ́nu báyìí, òfin ọ̀sà mẹ́nu bà wọ́n. Ṣùgbọ́n tí ààrẹ bá kọ́kọ́ kú tàbí tí ò bá sáré lórí ìjókòó mọ́, ẹgbẹ́ fún wa ò kì í sọ̀rọ̀ kan ṣoṣo, yóò sọ reason tó tó gba sáàrẹ òfin ní ìjókòó lórí ìjókòó rẹ̀.
Yóò ní
Ó lè má jẹ́ ikú, ó lè jẹ́ àárẹ̀, ó lè jẹ́ àjẹbánu. Ṣùgbọ́n tó bá jẹ́ ikú,
Ó lè já ìnígbàgbọ́ nínú ẹni mọ́.
Tó bá jẹ́ ikú, igbákejì ní automatic. Tó bá jẹ́ àjẹbánu, automatic joint ticket ni. Àjẹbánu ẹjọ́ kún àwọn méjèèjì lẹ́sẹ̀ papọ̀ ni. Ṣùgbọ́n torí ikú ni ti Yar'Adua nígbà náà lọ́hùn, Jonathan lọ ẹ̀kọ́ yẹn rí ti ipò ọ̀gá rẹ̀. Àwọn àǹdó àkà, àwọn náà ni wọ́n lè mú sí, wọ́n fẹ́ dànù sí jíjẹ ipò ààrẹ, wọ́n fẹ́ dànù sí ìdánù sí ìwọ̀n yìí. Ó mú kí wọ́n wá pe àwọn constitutional lawyer, ẹ bá wa interpret Kí ni òfin wa sọ? Nítorí fún wa fẹ́ pé ordinary person tó lọ́ra àwọn ní bookshop constitution Nàìjíríà, ó lè interpret láti inú yàrá rẹ̀. Nígbà àwọn òwe tí wọ́n ní káwọn pé constitutional lawyer fún yìí, wọ́n tún sanwó kan fún ẹni. Ìgbà tó yẹn foríkorí foríkorí constitutional lawyer kọ́, foríkorí ọ̀rọ̀ Nàìjíríà ni. Jonathan ní next person, kí senate president kó lọ sinmi díẹ̀ o, agbẹjọ́rò àgbà tó jẹ́ mínísítà tó ìdájọ́ Aondoakaa kó lọ sinmi díẹ̀ o. Eléyìí ló jẹ́ kọ́rọ̀ wọn lọ́rí mu ni. Ọ̀rọ̀ yìí wà ní kìí ṣe ọ̀rọ̀ tá a kàn sọ lábẹ́lẹ̀, wọ́n bẹ ní public ear bí wọ́n bá Jonathan pò ó láti gbapò ààrẹ mọ́ lọ́wọ́.
Wa náà la mọ̀.
Atọ́kùn, ọ̀rẹ́ mi, mo dífà díẹ̀ fún nǹkan tí ọ̀rẹ́ mi sọ, nítorí pé nígbà tí
Tí mo fẹ́ sọ lákòókò ni pé gómìnà lórí àwọn agbẹjọ́rò tí ọba tú tó ṣe pé gómìnà ṣùgbọ́n ọ̀rọ̀ òfin lè
Ààrẹ ìjẹta. Ààrẹ ìjẹta tó papòdà, lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, kò sí abala yẹn nínú òfin wa ipe tí ààrẹ bá papòdà lójijì. Tẹ́ bá gbàgbé, atọ́kùn, doctrine of necessity ni wọ́n apply ní National Assembly níjọ́ náà lọ́hùn. Tẹ́ bá gbàgbé, doctrine of necessity ni wọ́n apply, torí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà rí.
Àti ìlà rẹ̀ tó kúrú.
Tó kúrí lórí oyè, òun ló ṣe fa òfin yẹn, ló ṣe sáré gbé ìgbésẹ̀ doctrine of necessity yẹn tí àwọn National Assembly ṣe, tó sáré gbé ìgbésẹ̀ láti legislate lórí pé kí wọ́n tún abala yẹn ṣe láti lè má jẹ́ kí vacuum wà ní ìjọba.
Kò rí bẹ́ẹ̀ o.
Nǹkan tó ṣẹlẹ̀ ní yàtọ̀.
Kò rí bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ ní
Kò rí bẹ́ẹ̀ o. Èmi ní ẹ̀dá, mo ní ẹ̀dá ìwé òfin Nàìjíríà lọ́wọ́ tá a lè ṣàtúpalẹ̀ rẹ̀ tí ọmọ sọ.
wọ́n máa Ibi tí gbọ́ èdè doctrine of necessity ni wáyé lórílẹ̀ Nàìjíríà.
Kò rí bẹ́ẹ̀ o.
Ó fà níyẹn o.
Èmi ò fara mọ́ o.
Ọ̀dà.
Torí pé abala ìwé òfin ilẹ̀ Nàìjíríà, èyí mú abala ọ̀gàn wa bóyá ọjọ́ mi tún lè gbà wá láì tá pẹ̀kẹ́lù tá a sọ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa pọ̀tùgbọ́n ni pé ọ̀rọ̀ ikú èlé mú ká pe àwọn èèyàn tí ó mọ̀ tú òfin wa.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọ̀rọ̀ ipò ìjọba ìbílẹ̀ náà, wọ́n lè pe àwọn tí ó tú òfin fún gómìnà, wọ́n dẹ̀ jẹ́ lóòótọ́ síra wọn, torí pé àwọn olóṣèlú ìgbẹ́ bá wa dé ládé, àìlóòótọ́ wọn kún ipò ẹgẹrẹmìtì tí ètò ọrọ̀ ajé, ètò ààbò. Lákòókò, kí ló mú kétò ààbò kó mẹ́hẹ̀ nílẹ̀ Nàìjíríà? Torí pé kò kàn wá lápá bíi, kò túmọ̀ sí pé kò ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ní apá òkè ọya, ìjọba ìbílẹ̀ òfin ṣẹ́gbèsè fún ṣàǹgbé, ṣùgbọ́n torí pé àwa ojú wa là á lóye kí wọ́n bá àwọn arókè ọya ò lajú o.
Bọ́ọ̀ kì í ṣe pé wọn ò lóye o.
Torí pé wọn ò lóye o.
Ó wà ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó wá wà Torí pé ológun ẹrú kú, aṣọ ẹ̀jẹ̀ kan, nítorí ní mọ́pọ̀ ọ̀la ẹni o, nítorí kàn àwọn arókè ọya ọ̀tọ̀, nítorí kàn àwọn alápá bí ọ̀tọ̀ ni.
Lajú lọ lajú lọ.
Lápò òkè ọya, tíjọba ìbílẹ̀ bá ń fọ́nṣùn dáadáa ni, ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí àti àwọn agbóṣekúlé báńdíìtì kò ní gògò bó ṣe gògò yìí. Ní tíjọba ìbílẹ̀ àìsí àìfọ́nṣàn wọn dáadáa, nítorí dá sí wa lọ́rùn kékeré kọ́ o. Ṣé kí mọ́dẹ̀ tí wọ́n jẹ́ lápá gúúsù tá a ti láàlájú yìí, ẹni ìwà làgàmàṣà ká máa yànyàn sí, ká máa fi ọwọ́ mú rampik, ká máa fi hàn síjọba ló ti bẹ̀rẹ̀. Gbogbo máa náwó múyàn fi hàn jọba yìí náà ló ti ní àwọn gómìnà yìí sí tí wọ́n fẹ́ kàn kankan bí yẹn bá ní KPC ọ̀bọ ọbẹ̀, ó ní kí kan ọbọ̀ ọbẹ̀. Tí gómìnà bá ń ṣe dáadáa, government should not panic about that.
Àbí náà.
Ṣùgbọ́n ambition, bá a bá ṣètò ilé ìtàn àmọ́ ní 2026 iwájú, tí wọ́n bá ti gba grassroots máa lọ́wọ́, gbogbo owó local government tí wọ́n ti gbà mọ́ wọn lọ́wọ́, gbogbo owó kìnìún ti gbà mọ́ wọn lọ́wọ́, eléyìí páyà torí pé àwọn integrity dọ̀ sí.
Kò sí integrity. Ká ní integrity wà, káláwọn ilé ìpadà sórí àlééfà nísìn, ọ̀nà tí wọ́n fi máa yọ tó fi ṣiṣẹ́ tako gómìnà tí ń bẹ lórí àlééfà Tọ́mọ ẹgbẹ́ òṣèlú wọ́n fi ráàyè Dínú tí inú gómìnà tí ń bẹ lórí àlééfà òfin lè dùn sí ìgbésẹ̀ yìí.
Ìdí wọ́n máa wá. Wọ́n fi ráàyè bọ́ sókè. Gbogbo eléyìí náà ló bá nínú jẹ́.
Mo tako ntẹ́ wí yẹn, ẹni kì í ṣàwò. Ṣe rí ètò òṣèlú ò rí bá a ṣe wò yẹn. Òfin ti la kalẹ̀ ìlànà wo àbí agbára wo ló wà lábẹ́ òfin orílẹ̀ Nàìjíríà nípa alága ìbílẹ̀ àti igbákejì alága àti àwọn kánsílọ̀. Ìlànà òfin là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Òfin náà wá iṣẹ́ lórí èdè Nàìjíríà.
Atọ́kùn, ní ìpínlẹ̀.
Ẹjọ́ ń bẹ̀rẹ̀ ìjọba ìjọba ìjọ òun la ní alága ìjọba ìbílẹ̀ kan sàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí? Ẹ̀sọ́ ọdún 8, ẹ̀sọ́ ọdún 9.
Atọ́kùn, nípínlẹ̀ Ẹdó lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà àti igbákejì gómìnà, ẹgbẹ́ òṣèlú APC náà wà o. Gbogbo alága pátápátá, ẹgbẹ́ PDP náà wà o. Gbogbo àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ẹdó, PDP ló ní majority o. Wọn ò torí ẹ̀ sọ pé báyà nǹkan kan ṣẹlẹ̀. Ohun tó fà á tí ó fi dàbí pé àwọn alága yẹn tó fi wà ní ìgbélé oṣù 2 gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀, nítorí pé gómìnà ní àṣẹ nígbà tí wọ́n bá pass resolution ní State Assembly fún suspension, wọn ò ní wọ́n lé wọn jáde o, torí ilé ẹjọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀-èdè Nàìjíríà, Supreme Court, sọ pé gómìnà láṣẹ lábẹ́ òfin láti da àwọn ẹgbẹ́ àwọn alága Nítorí pé bí wọ́n ṣe yan gómìnà ni wọ́n yan àwọn alága, nítorí pé àwọn alága yẹn wọ́n yàn wọ́n ni. Ṣùgbọ́n òfin là kalẹ̀ fún gómìnà wípé tán bá rí àìṣedédé lọ́wọ́ wọn fún ìwádìí, wọ́n lè nǹkan yẹ̀bá. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ẹdó nìyẹn, kò ṣe pé gómìnà yọ wọn o. Ṣó tẹ́ bá wo orú.
Ẹ sì bá kò yọ wọn, ẹ̀yin ó gbàgbọ́ kò yọ wọn.
Rárá, kò yọ wọn.
Ó ti di wà nípò láàrin oṣù mélòó báyìí?
Rárá, ní sùúrù.
Oṣù mélòó ló fi ṣèwádìí ìwà ìṣedéédéé ọ̀hún?
Ọ̀rẹ́ mi Fáṣínà, ó bẹ ní ìwé ìròyìn tí mo sọ, bẹ ní ìwé
Nígbà mo rò pé oṣù mélòó ló fi ṣèwádìí, oṣù mélòó?
Ẹ jẹ́ kí wọ́n ṣèwádìí wọn tán.
Indefinite suspension jẹ́.
Ṣé bá bí wọ́n ti pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó wà nípínlẹ̀ Ẹdó, PDP náà ni wọ́n o, majority o. So wọn tún gbọ́dọ̀ máa tún kó ìfún ara wọn jẹ́ o. Ní tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ní tí mò ń tọ́ sọ ni pé òfin gbà, òfin là kalẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n lè lọ sílé ẹjọ́.
Nígbà tí Arẹ́gbẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin tó bá nílé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ tako ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni wọn lẹ́gbẹ̀ẹ́ wọn gbà.
Ọ̀gbẹ́ni Fáṣínà, ìyàtọ̀ tó tiẹ̀ wà níbi tí ọ̀gbẹ́ni Bádéjọ ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Ẹdó, alága ìjọba ìbílẹ̀ tí mẹ́ńbẹ̀ Ni wọ́n yàtọ̀ sí ìyẹn ká tó lọ síbẹ̀ yẹn bí ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n.
àṣepọ̀ṣe wọ́n wádìí.
Ìdí tá a fi lè fi ṣàkàwé òun ni wípé ìjọba tí ń bẹ ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjọba ẹgbẹ́ òṣèlú alátakò tí àwọn táwọn alága ìjọba ìbílẹ̀ ti wọlé ni ó wà lórí àlééfà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sẹ́ni tó mọ̀ wípé ìṣípòpadà máa wà níbẹ̀, wípé ẹgbẹ́ òṣèlú alátakò tó jẹ́ APC nígbà náà ni yóò wọlé nìsín.
Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ aṣòfin wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú gómìnà atọ́kùn. Tí àwọn ìgbìmọ̀ aṣòfin tí wọ́n bá fi ọwọ́ sí láti sọ pé kí ẹyẹ bàná fún àwọn ìwádìí, gómìnà ní.
Àjọsọyépọ̀ ló wáyé Àjọsọyépọ̀ ló wáyé láàrin àwọn aṣòfin.
Nàìjíríà la wa.
Méjì ni o, PDP àti APC. Ṣùgbọ́n PDP tó jẹ́ agbẹnusọ àti igbákejì agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP náà wà o.
We can always disagree to agree. Àwọn méjèèjì, àti gómìnà àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àti àwọn aṣòfin, wọ́n lè jókòó sọ àjọsọyépọ̀. Àwọn ọmọ aṣòfin tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti gbà wípé ní sẹ́ńtà o, ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn kan ní bẹ́ẹ̀ ẹ̀ tó wá débẹ̀ yìí, ẹgbẹ́ àṣìṣe pọ̀ pẹ̀lú ẹ̀.
Èdè tí mo lè pè jáde ló jẹ́ common language tá a máa ń lò ní kákọ́sí wa pé with good arrangement, devil can see God.
Of course.
Ọ̀rọ̀ tí alàgbà Bádéjọ sọ yìí, pẹ̀lú àjọṣe tó dáa, èṣù lè rí Ọlọ́run, èṣù lè rí Ọlọ́run nípínlẹ̀ Ẹdó máa sọ fún PDP, wọ́n gbà sí gómìnà APC lẹ́nu.
Èmi ò Ṣùgbọ́n tí mo sọ ni pé lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí wípé ẹgbẹ́ alátakò ló wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ẹdó, a sì gbọ́ gbọ́mi sí omi òtó wẹ́dà báyà wọ́n wá ṣe ní àjọsọ yé o, àjọsọ yé o.
Àjọṣepọ̀ ní.
Ìtẹ́wọ́gbà ló wà láàrin wọn.
Ìyẹn ò kan aráàlú. Tá a mọ̀ ní pé Tí mo fẹ́ Tí mo fẹ́ fàyẹ̀ bẹ́ẹ̀ ni pé a gbọ́ pé gbọ́mi sí omi òtó wà láàrin wọn, bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ alátakò àti ẹgbẹ́ tó ń ṣèjọba ọ̀tọ̀, ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà.
Àwọn kan aráàlú o. Bókè ọ̀bá dáa, ìsàlẹ̀ òní dáa o. Ọ̀dà, ẹ jẹ́ ká padà ẹ jẹ́ ká padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé ibẹ̀ gangan lórí ọ̀rọ̀ wa ti bẹ̀rẹ̀ nílé, tó jẹ́ pé ó ká wa lára.
Nǹkan tí mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀
Kélèdí tó fi ká wa lára ni pé inú ìpínlẹ̀ Ọ̀ṣun ńlá wà. A sì ti sọ pé bí lọ́ọ̀bá dùn tó di òrójú.
Bọ́ bí ìgbẹ́ni
Ìròyìn tá a gbọ́ lónìí, ẹ̀tọ́ fọ́ngi lórí ẹ̀tọ́ ti sálàdá kọ́lọ́ mọ́jẹ́ kẹ́nìkan kó gbẹ̀mí mì nǹkan tá à ń jà lé lórí nìsín. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí lẹ rò pé ó yẹ kó jẹ́ ìgbésẹ̀ gómìnà láti dẹ́rọ̀ ohun tó ṣẹlẹ̀ yìí? Ǹjẹ́ ẹ̀yin ọ̀gbẹ́ni Fátayọ̀ ni mo bèrè lẹ́yìn lẹ́yìn ẹ̀ ni ọ̀gbẹ́ni Bádéjọ wọ́n wà bá òun ṣàfikún. Kí ni gómìnà lè ṣe? Irú àjọsọyépọ̀ wo ṣàjọsọyépọ̀ wà tí gómìnà lè pe àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí wọ́n ní àwọn fẹ́ padà sípò yìí torí pé ìjọba àbí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dá wọn láre pé káwọn padà sí ipò ìjọba? Ǹjọ́ ní nǹkan kan tí wọ́n lè tí gómìnà lè ṣe láti pẹ̀tù sí wọn lọ́kàn? Ọ̀gbẹ́ni.
Lọ́dọ̀ ti tèmi, ẹ̀rọ ilé tẹ̀m̀bà bọ̀ látàárọ̀, àkó à ń jọ sọ̀rọ̀ pọ̀ lẹ́rù mi ti kọjá.
Ìyẹn là á pè ní medicine after death.
After death. Bó tilẹ̀ pé Bí òwe tá a pa lẹ́ẹ̀kan pé with good arrangement devil can see God, ṣùgbọ́n lẹ́rù mi ti kọjá, ṣùgbọ́n
sọ bọ́mọ yẹ. Ta ló jẹ́ kó kọjá? Ṣé gómìnà ni àbí?
Gómìnà ni nípínlẹ̀ Ọ̀yọ́, tí lẹ́yìn ìgbà tí ìdájọ́ ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀, Federal High Court, tó ti gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀, ó fẹ́ fọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹgbẹ́ òṣèlú rẹ̀. Ìgbà yẹn ló yẹ kí gómìnà ti lọ àǹfààní, torí pé ilé ìpolówó làwọn ọmọ ẹgbẹ́ alátakò wà nígbà náà, wọ́n ti bọ́rẹ́lẹ̀. Ìgbà yẹn ló fà á mọ́ra. Ìpínlẹ̀ wa ni ẹja dààmú mọ́tọ́, ẹja wà láàfin ìpínlẹ̀ yìí. Bó ṣe dàgbà òkè là ń wá. Bó jẹ́ ìjọba ìbílẹ̀ 30 ta ní ìpínlẹ̀ àti ìjọba agbègbè méjì àbẹ́yẹ ọ̀kan la ní, tó bá fún ẹgbẹ́ alátakò ní bíi márùn-ún bẹ́ẹ̀, Kó fi lálàáfíà bọ̀ gbogbo òpin ilẹ̀ Ifẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin àbí mẹ́ta, kó fún nǹkan, kó lè máa rí bó ṣe máa tó gbà, kó dẹ̀ fún wa ní pay off. Olóṣèlú bí okòòwò ni làwọn tí wọ́n ń ṣe rí sí. Wọn ò ṣe lékelèké òtún Ọlọ́run tẹ̀lé máa lù torí tí ó jẹ́ ní Torí ara ẹ̀rọ fún mọ́dẹ́.
owó ẹ̀sọ́dẹ.
Gbogbo eléyìí ni gómìnà ti palọ́bọ̀lọ̀ sẹ́yìn tí wọn ò gbégbèsè lànà lórí ẹ̀ àtẹ̀kẹ́tì ajá ni.
Agele tí wọ́n ń tọ́jú abẹ.
Ìtọ́jú ohun ti bọ́ ti bọ́. Èyí tó dáa jù lówó àkókò yìí ni káwọn agbófinró kó wọ́n jí gírí sojúṣe wọn, torí pé ẹni a bá fi jọyọ̀ àwòdì gbọ́dọ̀ gbẹ́bí ẹ bẹ́ẹ̀ nìkan bá fẹ́ mọ́tò mẹ́lá fẹ́ àlúrú. Ojúṣe àwọn agbófinró ni kí wọ́n pèsè fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, kí wọ́n paná rẹ̀, torí pé bí náà bá fẹ́jú tẹ́tẹ́tẹ́ àpẹẹrẹ tó lè ka òfin o.
Òye tó yé mi ni pé àwọn agbófinró ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìhà kọ̀ọ̀kan mi pọ̀ nínú ìgbésẹ̀ wọn. Wọn tó bá ti di pé ó ti ń kọjá agbára wọn, níbi tá a ti ń la ẹni lógi nǹkan nǹkan, àwọn agbófinró fọyín bẹ́lùgbọ́ o.
Wọ́n pọ̀ máa lé
Ọgbọ́n ní Bádéjọ ẹ dáhùn gbé mi.
Atọ́kùn, ẹ rí i pé gbogbo bí mo ṣe ń sọ ọ̀rọ̀ òfin ni èmi fi ń tẹ̀lé. Ṣé ti eyín? Ohun tí mo rò pé gómìnà lè ṣe òun ni wípé kí wọ́n padà sí ilé ẹjọ́. Mo tẹnu
Ilé ẹjọ́ lẹ́yìn nígbàgbọ́ pé wọ́n ní láti padà sí.
Gbọ́dọ̀ sí vacuum ní ètò ìjọba.
Ẹ ṣùgbọ́n ẹ jẹ́ ká ti bí wò ó, ètò ìdìbò ti
Ó kù fọ́kọ́ tó gbọ́ àgbà.
kékeré.
Òun ni mo ṣe sọ wípé wọ́n máa ń pe kinní kan ní expeditious action, wípé ní yàjóyàjó, wípé nítorí pé ilé ẹjọ́ kan máa ń fi àyè lẹ̀ fún àwọn ètò ìdájọ́, àwọn ètò ìgbẹ́jọ́ tó jẹ́ pé Ó jẹ́ kíákíá.
ó jẹ́ kíákíá. Ẹ ṣùgbọ́n ilé ẹjọ́ ò sọ wípé kí ètò ìdìbò má wáyé.
Atọ́kùn, ètò ìdìbò kò ní ṣe pẹ̀lú tó wà nípa ètò ìdájọ́ ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
Òun ni mo sọ pé gómìnà láti lè má fa kí wàhálà máa ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ilé ẹjọ́ náà ni kò lọ tààrà, torí ètò ìdájọ́ ilé ẹjọ́ òun ni àwọn ẹgbẹ́ òṣèlú APC ló ń lò láti fi sọ pé àwọn fẹ́ padà sí ọ́fíìsì.
Ilé ẹjọ́ wo ni kí gómìnà lọ?
Ọ̀rẹ́ mi Fáṣínà, gómìnà through the Attorney General of the state, wọ́n padà sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn tó ti gbé ẹjọ́ yẹn, tó gbé ìdájọ́ yẹn kalẹ̀ láti lè yànnàná ẹ̀ wípé stay of execution fún àwọn nǹkan kan tí ò tí ì yé wọn. Tí ẹjọ́ yẹn bá jáde lẹ́nìí, ẹgbẹ́ òṣèlú APC akóraró.
PDP kò tí ì lọ dà kọ́ yẹn.
Atọ́kùn, tí wọn bá sì gbé gbèsè Ìdájọ́, mo ti sọ wípé nǹkan tó bá túmọ̀ sí nípa pé agbé ìdájọ́ nípa ti ètò ìjọba kò gbúdọ̀ sí vacuum.
Yàtọ̀ pé PDP ò tí ì lọ bò fún state.
Òun ni ẹgbẹ́ òṣèlú yẹn ló ṣe lẹ́rí tó ṣe yẹn o.
Vacuum pọ̀ ní ìjọba ìlú yìí. Àmì ìjọba yìí ò tí lọ́dọ̀ ìjọba ìbílẹ̀ gidi.
Ẹ̀mẹ́ ìgbà tó yọ kọ́ kíátìkà tí yóò dé.
Tí ò ní lọ́dọ̀ gẹ́gẹ́
Ó ṣẹlẹ̀ ní Kánò, torí kó ṣẹlẹ̀ ní Balùgúrì, ó ṣẹlẹ̀ ní Enugu, kò bí pé ó gbúdọ̀ máa ṣẹlẹ̀ ní Ọ̀ṣun.
Nàìjíríà ní pẹ́ sí.
Kò túmọ̀ sí pé gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ gan.
Kò gbọ́dọ̀ kúrò kó lè máa ṣẹlẹ̀. Èmi ń sọ̀rọ̀ nípa ìdájọ́ tó jáde tí ó gbúdọ̀ fi ẹsẹ̀ múlẹ̀. Níwọ̀n ìgbà tẹ́ bá fẹ́ kí nǹkan kan, tẹ́ bá fẹ́ kí ìdájọ́ yẹn fẹsẹ̀ múlẹ̀, ọ̀nà tí gómìnà lè gbà ni pé kó padà sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn tàbí kó lọ sí Supreme Court, kó lọ apply fún stay of execution, wípé ìdájọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀ o, ká kọ́kọ́ rọwọ́ lórí ẹ̀ náà fún àwọn ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ ṣe.
Ìdájọ́ tẹ sọ pé ìdájọ́ yìí ò dáa, pé ẹgbẹ́ ìdájọ́ yìí ò sọ pé oníkẹ́ padà, oníkẹ́ má padà. Stay of execution lọ́wọ́.
Padà sí yẹn láti lè jẹ́ kí interpretation yẹn kó
ẹgbẹ́ ọ̀lọ́gbà bàbá interpretation Torí stay of execution tẹ fẹ́ bẹ̀rẹ̀ fún, tí ilé ẹjọ́ máa bẹ̀rẹ̀ ni pé stay of execution pé káwọn APC, kí APC ọmọ padà, ṣé o sọ bẹ́ẹ̀? Stay of execution ni pé kẹ́yọ́ maintain status quo, kẹ́ ẹ̀ ṣètò ìdìbò yín bẹ́ẹ̀ ṣe ń bá ogun ẹ lọ, kẹ́ ẹ̀ fún máa dúró de Supreme.
Ṣé atọ́kùn, ẹ jẹ́ kí n bèrè ìbéèrè kan lọ́wọ́ ọ̀rẹ́ mi Fáṣínà. Ṣé tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lábẹ́ òfin, àwọn agbófinró láti mú àṣẹ ilé ẹjọ́ láti mú ṣẹ, ǹjẹ́ nǹkan tá à ń sọ yìí, ǹjẹ́ ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun bí?
Agbófinró náà ní lọ́rùn. Ṣe gbogbo Tí òfin ṣẹlẹ̀ lélẹ̀.
Mo ń bọ̀. Torí pé bó ṣe wò ká rò.
Ságbófinró prevent àwọn tó fẹ́ mú ìdájọ́ ilé ẹjọ́ ṣẹ, wọ́n ò prevent wọn.
Atọ́kùn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Rivers State nígbà tí a sọ.
Agbófinró wà neutral ni.
Wọ́n ò prevent wọn.
Wọ́n dúró láti dáàbò bò.
Ó túmọ̀ sí pé tí wọ́n ń ṣe yẹn ó bófin mu.
Even INEC.
Wọn kàn fẹ́ sọ di jàgídíjàgí, ọ̀rọ̀ máa ṣe ra wọn tí agbófinró wà
Wọ́n má dìjà. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ò fọgbọ́n sí tó pé wọ́n gbọ́gbọ́n òṣèlú, wọ́n lo ẹgbẹ́ òṣìṣẹ́ NLC láti jẹ́ kí gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ kí wọ́n step down, ẹ má lọ bí iṣẹ́. Wọ́n sì ní agbára iléeṣẹ́ rẹ̀ wá ní káwọn èèyàn má lọ bí federal secretariat, kan má lọ gbá, kan má lọ àwo iléeṣẹ́ ìjọba dàbí ahoro ni. Kí làwọn oníṣòwò máa lọ sí ńbẹ̀? Àwọn tí wọ́n jẹ́ career officer, àwọn ní ẹnu iléeṣẹ́.
Ó dà.
Àbádágbé ti wà lẹ́nu ọlẹ́kùn.
Pa gbogbo local, gbogbo ìjọba ìbílẹ̀ pàápàá ni wọ́n ti tì pa.
Wọ́n ti pa.
Ẹjá wà fi obi wò ó. Ilé ẹjọ́ sọ wípé bóyá kí wọ́n padà sórí àlééfà bí kí wọ́n padà sórí àlééfà àti yànnà nílé yìí o. Ìpínlẹ̀ Ọ̀ṣun sọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́jọ́ Sátidé tí ń bọ̀, kò sí tó lè dá dúró. Àwọn elétò ìdìbò sọ pé ètò ìdìbò ó wáyé lélẹ̀, tó túmọ̀ sí pé ká sọ pé gómìnà padà sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nísìnyí, ká sọ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC padà sí Supreme Court, tí ìdájọ́ ò bá tí ì wáyé, ìdìbò sì máa padà wáyé. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n bá yàn, wọ́n bọ́ sórí àlééfà wọn tí wọ́n ṣe lè padà. Ṣéjọba ó tó lé wọn náà ni? Sófin ó tó lé wọn náà ni?
Lórí ọ̀rọ̀ ti tèmi tí àwọn akótó pé bá lè jọ ní ọ̀pàrà parí ẹ̀, tí àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n bá sì tó dìbò, ó bójúmu ká sì tó dìbò wọn, torí pé àfi tá a bá fẹ́ jólóòtọ́ lókun, aráàlú làwọn àṣì pẹ̀lú igun bí àṣàbà Tí wọ́n bá ṣètò ìdìbò wọn ló dáa jù, kọ́ lọ́nà ọwọ́ ọ̀rọ̀ sí káàlù tún jáyà tó yà jáde ká dìbò wọn, wọ́n ṣètò búra fún wọn bí ọjọ́ ìsinmi bá ti ṣètò ẹbí ẹsẹ̀ ṣe ní ìsinmi yẹn.
Pàápàá, pàápàá.
Àwọn olóṣèlú Wọ́n máa ṣèṣe ìdìbò, wọn ò ní dúró de ọjọ́, kò fọjọ́ mẹ́.
Kíákíá ni. Òun ó sì bẹ̀rẹ̀ ẹjọ́.
Wọ́n lè jọ Ọjọ́ Monday, gbogbo tí wọ́n fẹ́ ṣe èmi fún àtakò aráàlú, kì í sí gbèlékè aráàlú.
ajé Monday.
Tẹ́ ẹ bá ń ṣe nǹkan fáráàlú, kò yẹ kó jẹ́ ti pàtíkù aláwọ̀ ààrẹ tí ń kọ̀wé fipò lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó gbà tó bá jẹ́ pé àwọn èèyàn nígbàgbọ́ nínú wọn náà, wọ́n dàbí ẹni pé wọ́n fẹ̀sùn kàn bí ọ̀rọ̀ rí mi
Nelson Mandela ó fi mọ́dà àfààyè rẹ̀ wà lẹ́wọ̀n, ó ṣe ìjọba láàrin ọdún 4.
Wọ́n tún ní wọ́n padà
Ó ní unnecessary Pé kí ni policy tó ń fẹ́ ṣe tí ò kí ni policy adúláwọ̀ wa tó náà ní Nelson Mandela yìí, ó wà lẹ́wọ̀n fún tí ò ṣe lórí pé wọ́n agitate fún freedom àwọn èèyàn rẹ̀.
Kò sinmi. Àjẹjù ló bá Òmìnira tí
Wọ́n dẹ̀ padà tì lẹ́wọ̀n fọ́pọ̀lọpọ̀ ọdún, gbogbo yìí fún ẹ̀jẹ̀ inú ẹ̀wọ̀n ló ti ṣe.
4 years.
Síbẹ̀síbẹ̀, nígbà tó dé tó di ààrẹ, ó ṣe ọdún 4, term kan láwọn èèyàn kan lu àti pé ó ṣe term kìíní, ó ṣe term kejì, ó ṣe lọ́ọ̀dì term kẹta. Gbogbo náà ń gbé lábàá ń lè gbà.
Òṣèlú kọ́ ní òṣèlú eléyìí tá à ń ṣe lórílẹ̀ Èdè táwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin tí wọ́n ti sọ house yẹn di retirement village, retirement seat.
Òṣèlú lóyìí. Ojú ọjà. Place fún Bí wọ́n bá ṣe gómìnà tán, wọ́n ń bọ̀ lé aṣòfin Wọ́n bá ṣe gómìnà ọdún 8 tán, wọ́n lọ lé aṣòfin àgbà.
Ààrẹ tó ti wà ń bẹ̀ fọ́ 30 something
Ibo lábẹ́lẹ̀ ìgbà ibo gbogbo eléyìí bẹ́ẹ̀ ṣe wọ̀ yìí lọ́la, àwọn generation tí ń bọ̀, wọ́n padà sọ ń pa wa pé àṣẹ dáadáa o, tó àṣẹ dáadáa lónìí. Ó nígbà tó tẹ́ pé excess on crude oil, àwọn àṣẹlẹ̀ orí epo, owó tó pọ̀ rẹpẹtẹ wọ́n fẹ́ ta, wọ́n ti ní gazette, wọ́n ti ní benchmark pé $10 láta bára epo kan o, ó di $50 mọ́ wọn lọ́wọ́. Nígbà bá di parí ọdún, ẹgbẹ́ náà máa fokùn sáàrẹ lọ́rùn.
Ẹja pín kínní.
Ẹja pín.
Ẹja ẹ má tọ́jú.
Owó tẹ́ kẹ́ ẹ máa fi sórí nǹkan okòwò, kẹ́ ẹ máa invest, kẹ́ ẹ máa tún lu ṣe, kẹ́ ẹ máa wọ́n pín jẹ.
Tí ọ̀dà bá dákẹ́ orí wọ̀.
Ọ̀rọ̀ owó tá a wá di wàhálà sí alọ́run ìkọ́ kókó rí báyìí nípínlẹ̀ tó, for example.
Ọ̀nà mẹ́ta ni màá fi gbà dáhùn ìbéèrè yín.
Ó yá.
Àkọ́kọ́, ẹ má jẹ́ kí a máa ní àríyànjiyàn lórí pé gómìnà wọ́n fẹ́ ṣe ètò ìjọba ìbílẹ̀. Gbogbo ìgómìnà tó bá wà lórí àlééfà ní gbogbo ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tó bá wà ní tó ń díje fún ti ìjọba ìbílẹ̀ pátápátá ló máa ń wọlé. So àwọn yìí ń pè ní ìdìbò mọ́, wọ́n ń pè ní àfọbàjẹ́. Wọ́n kàn fi wọ́n jẹ́ ni bí ìgbà pé wọ́n install wọn ni. Kò síbi gbogbo tá bá wo gbogbo àwọn all the state tó ti dìbò, gbogbo ìjọba tí gómìnà bá, ẹgbẹ́ tí gómìnà bá ń ṣe ló máa ń wọlé. So àyè sábà wọ́n máa ń wo, àwọn máa ń pè ní election.
Tó sì dáa bẹ́ẹ̀.
Wọ́n á rí i pé àwọn election yẹn, á rí i pé àfọbàjẹ́ ni, torí pé àwọn opposition ò kì í sábà dọ́gba.
Nǹkan méjì ló fà á. Nǹkan méjì ló fà á. Àkọ́kọ́ ni wípé ó dìgbà tí ìjọba àpapọ̀ bá tó ṣòfin tó jẹ́ pé ìjọba àpapọ̀ ló ń conduct election local government.
Ẹ ṣe.
That is number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n ti máa ń wò wípé báwọn bá jà jà fitafita náà, àwọn ò ní padà rọ́wọ́ mú, ẹ̀já yọ̀ǹdẹ̀ fún ilé ìjọba tó wà lórí àlééfà.
Nípa pé wọ́n fẹ́ dìbò ní ọjọ́ 5 ní Sátidé.
Ọjọ́ Sátidé tí ń bọ̀.
Èsì àwa gan aráàlú gan ti mọ ètò nǹkan tá a rí báyìí pé máa ń rí Culture ni tó yẹn mi ò sọ.
torí culture ni.
Ṣùgbọ́n tí kinní kan ni mo fẹ́ ká mọ̀ ní wípé mo ń tẹnu mọ́ ọ̀rọ̀ ìlànà òfin.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì.
Ní ìpínlẹ̀ Rivers State, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣe congress ní ward, wọ́n ṣe ní ward, wọ́n ṣe ní local government, wọ́n ṣe ní state. Kí ni ẹgbẹ́ àwọn kan lọ? Wọ́n lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ da congress yẹn nù. Òun ni mo yín sọ pé rule of law, tá a bá ti fàyè gba rule of law, anarchy là ń fẹ́.
Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀.
So bí wọ́n pé wọ́n dìbò, wọ́n dìbò, ìyẹn ò sọ pé ìbò yẹn kó dúró, ìyẹn ò lè sọ pé kí ìbò yẹn má dúró. Ṣùgbọ́n ilé ẹjọ́ ni ó sọ báyà ìbò yẹn ó bá ìlànà mu, òun kò bá ìlànà mu.
Òfin náà ní ìkẹyìn níbi ìsinmi, níbi ìrọ̀gbọ̀kú, níbi ìfọ̀kànbalẹ̀.
Bí òfin bá wà, bí ò bá tẹ́ mi lọ́rùn, Ìlànà òfin tá à ń tẹ̀lé, the ground law, which is constitution, fàyè gbà mí pé kí n lọ sí ilé ẹjọ́ láti wá reprieve, which is tí ilé ẹjọ́ dẹ̀ máa ń most of the most ní gbogbo ìgbà wọ́n máa ń sábà gbà á.
Wọ́n tẹ́wọ́ gbà á.
So tó bá dìbò, tí election yẹn bá máa dúró, bí Ilé ẹjọ́ ni ó decide.
Ilé ẹjọ́ ó decide.
Ṣùgbọ́n pé bóyá ìbò ní wáyé, yóò wáyé, nítorí pé ta ló yan adarí ẹni tí ó ṣe kòǹkárí ẹgbẹ́ ẹ tí ó ṣe kòǹkárí Àtọ̀dí ìdìbò, ṣèbí gómìnà náà ló yàn.
Àjọ elétò ìdìbò.
Ó dẹ̀ ṣe wá rí káàkiri ní gbogbo ìpínlẹ̀ nìyẹn. So èmi ò ní ṣù pẹ̀lú pé ìbò wáyé níjọ́ Sátidé tó ń bọ̀ yìí àbí kò ní wáyé.
Àbí ò ní wáyé.
Ṣùgbọ́n tí ìbò bá wáyé, ǹjẹ́ yóò dúró àbí kò lè dúró? Nítorí pé ilé ẹjọ́ ti pàṣẹ kan lẹ̀, torí pé ó máa ń pe kinní kan ní gbogbo ntẹ́ ẹ bá ṣe, wọ́n pè ní null and void, wípé gbogbo tẹ́ ẹ ṣe yẹn
Ilé ìgbà téèyàn ṣe wí àṣedànù ni o.
Àṣedànù ni. Ṣùgbọ́n mo sọ pé kì í ṣe tẹ́mi ó fẹnu sọ, ṣùgbọ́n tí ilé ẹjọ́ máa ń là kalẹ̀ ńlá fi sọ pé alàgàtà láàrin èèyàn méjì tó máa ń jà sí nǹkan òní ilé ẹjọ́. Òní mo ṣe sọ pé rule of law, tí a bá máa fàyè gbà, ó lè má tẹ́ wa lọ́rùn, inú wọn lè má dùn sí ìdájọ́ yẹn, ṣùgbọ́n tí ò bá ti dùn sí, ìlànà òfin sọ wípé a tún lè challenge ìdájọ́ yẹn wípé àbí ká gbé lọ sí ìpele tó tún ga jùlọ. Ohun tí mò ń advocate, tí mò ń pè fún gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun nìyẹn, kí wà rúdurùdu yìí kí ó lè má wáyé. Bí wọ́n bá wáyé, bí gómìnà, bí attorney general of the state nípa lábẹ́ ìlà ìdájọ́, lábẹ́ àkóso gómìnà wa ìpínlẹ̀ Ọ̀ṣun, tó máa lọ sí court of appeal láti gba ìdájọ́, yálà stay of execution ni o àbí pé kinní kan ni o, àwọn mọ̀ láàrin ìsìn sí the next 48 hours, ọ̀ọ́ kan lọ sí Supreme Court láti gba ìdájọ́. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀ atọ́kùn, even though DSS, ọ̀gá DSS, ọ̀gá àgbà pátápátá fún ti ọ̀gá ọlọ́pàá, ó máa ń ṣòro fún wọn láti gbọ́ àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bá pa, nítorí pé òfin làwọn ń tẹ̀lé o. Tó máa gbọ́ ìdájọ́, tó máa bẹ̀rẹ̀ rí copy of ìdájọ́ yẹn báyìí, wọn ò ní gbèsè yẹn nìkankan. Ṣùgbọ́n tí èmi fún ọ̀fẹ́ ká tẹnu mọ́ ni pé ẹ jẹ́ kí gómìnà àbí àwọn tó wà ní ipò àṣẹ nípínlẹ̀ Ọ̀ṣun kó tẹ̀lé ìlànà òfin tí ó àlàálẹ̀ tí òfin là kalẹ̀ láti lè jẹ́ kí ohun gbogbo kó wà ní ọ̀nà tó máa dẹ̀bi pé aráàlú á nígbẹ́kẹ̀lé nínú ìjọba yẹn. Bí ìbò bá wáyé, yóò wáyé. Bí ìbá ní wáyé, ìyẹn ònìkan náà sọ. Bó wáyé náà, bí ilé ẹjọ́ bá sọ pé gbogbo tẹ̀ ṣe yẹn náà
Ṣùgbọ́n ká fààyè gba àbájáde ilé ẹjọ́, ká tẹ̀lé òfin.
Àlàáfíà.
Atọ́kùn, níwọ̀n ìgbà tá a bá ti ṣe yẹn, àti ní ìdàgbàsókè tó nípa ètò òṣèlú tiwantiwa, torí tó fẹsẹ̀ múlẹ̀ jù nípa ètò òṣèlú tiwa ní nípa rule of law, ká bọ̀wọ̀ fún àṣẹ ilé ẹjọ́, ká tẹ̀lé òfin. Tá a bá ti lè ṣe yẹn, atọ́kùn,
Ó dà náà. Kó tó di pé a mọ̀ lọ lórí àkórí eléyìí, ǹjẹ́ nǹkan kan ń bẹ tí ọ̀nà owó lálẹ́ gbà tí fàákájà tó wáyé lónìí tí òfin ní tẹ̀síwájú lọ́la? Gẹ́gẹ́ bí gómìnà, ó ní ọ̀rọ̀ ìpàrọwà tó yẹ kó lè jáde lẹ́nu gómìnà tí ò fẹ́ kí ìlú dàrú, torí òye yé mi pé gómìnà ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ káàkiri, almost gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà lẹ́nìí sá àlàjúlẹ̀ sáà máa wòran náà ni, torí lọ́la ọ̀rọ̀ máa ń gbọ́n sí ni bí bá ti ń pẹ́ ńlẹ̀ sí.
Atọ́kùn, èyí tó jẹ́ àbùkù tó le jù níbẹ̀ náà ni ọ̀rọ̀ pé ká máa accept defeat, àti pé ẹ tó wà nípò adarí, ojúṣe rẹ̀ mo tí mo lérò lánàá pé wọ́n gbọ́ lára ní press release gọ́fúnà èmi pé kí wọ́n pẹ̀tù sí àwọn aráàlú ní pé ìtẹ́gbẹ́ òṣèlú àtàkùn bá fẹ́ rí ó fẹ́ ṣe o, ẹ̀yin ni wọ́n ilé ẹjọ́ ń bẹ ńbẹ̀, ọ̀rọ̀ ilé ẹjọ́ ní ọ̀sẹ̀ tí ilé ẹjọ́ appeal bá sọ pé báwo ló ń fẹ́, tí ọ̀bá bára dé fún ìjọba àtẹgbẹ́ òṣèlú rẹ̀, Supreme ló sọ pé kò rí bẹ́ẹ̀, torí nígbà tí election tribunal ó gbé Fádélékè, nígbà tí wọ́n lọ sí appeal ó gbé fún Oyètọ́lá, Supreme padà wá dá padà Fádélékè. Ilé ìtumọ̀ sí pé ilé ẹjọ́ òun ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣèjọba àwa ara wa, òun lórí pẹpẹ tó ń gbé.
Ó padà sí orí ọ̀rọ̀ àkóso ọ̀rọ̀ nípa
Láti bẹ̀rẹ̀ pẹpẹ òfin nù, kì í ṣe pé sọ́gbà òfin nù.
Ìtakò ọ̀rọ̀ wọn náà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ilé ẹjọ́ kọ́ ló ní finance bí kò sí pé ìwọ alàgbàmọ̀sà ti mẹ́lọ́wọ́ àwọn aṣojú àwọn adarí wa yìí. Gbogbo ń tà ń sọ yìí ní gbogbo ìpínlẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú gọ́fúnà tó bá ń bẹ̀bẹ̀ ní máa kó gbogbo ìpínlẹ̀ ní wọ́n máa kó. Ǹjẹ́ bó ṣe tọ́lọ́ ẹ ká máa sí náà, bó ṣe gbà, ṣé bó ṣe yẹ ni àbó ṣe yẹ ó rí? Gbogbo táwọn gómìnà ń ṣe ìtẹ́ àlálátakò, aráàlú ní ọmọ àforíkóyà rẹ. Ibi tí wọ́n ń fọ̀ sí bá ti ń wà tí ò sí ẹnìkankan tí ó sọ pé ń tẹ́ ṣe kú díẹ̀ káàtó, ń tẹ́ ṣe kú díẹ̀ káàtó, bálabàla ni wọ́n máa ṣe ń mẹ́.
Torí pé kò sẹ́ni tí ó bí wọ́n.
Kò sẹ́ni tí agbọ́n àṣẹmọ́lù inú eléyìí ò lè mú dàgbàsókè wá tá a bá ti fààyè gba voice to difference tiwa. Àbùkù ńlá ni ó jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ìyá tí máa dán mọ́ tọ́jú bá ń gbà náà ní iná pọ́ dà kẹ́hìnkẹ́hìn tí ẹni orí tí bàbá yẹn tó ń dì ní ọ̀padà dì. Ìlú yìí tó bá dáa, Fún gbogbo alájàǹfààní. Kò sí táwọn èèyàn kan wá lọ Amẹ́ríkà, lọ Canada, lọ sí Great Britain. Gbogbo nǹkan tá a lè nílò nílùú yìí lọ́nà kò sì síbẹ̀ fún wa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ojú ọjọ́ tó dáa ni o, àwọn èèyàn ni o, àlùmọ́ọ́nì ilẹ̀ ni, Gbogbo nǹkan la ní ibi tá a fi lè dábìí ẹnu lọ́bí òwe.
tó lọ́pọlọ.
Ó láwọn ọdún kan wà ní ọba Afúnmilọ́wọ́ tí ẹ̀sìn dálẹ̀ yunifásitì, kò tí ì pọ̀jọ́ ọdún. Ọba Fẹ́mi, àwọn èèyàn wá láti Canada wá ṣiṣẹ́ ń bẹ̀. Ọmọ Canada ó ṣiṣẹ́ lọ gba Ọbáfẹ́mi yìí rí nígbà táwọn Awólọ́wọ̀ ń tukọ̀ iye ọkùnrin tó di ìpínlẹ̀ bíi mẹ́fà nínú tí ń ṣiṣẹ́ ń bí Bẹ́ẹ̀ bá ṣe ń wo yìí, ó ṣe àdí pé ibi tẹ́lẹ̀ tí wọ́n ń wá ṣiṣẹ́ lọ́dọ̀ tí wọ́n lọ́dọ̀ ìbálà òfin táwọn ń gbàgbé lọ lónìí, tí wọ́n bá ní kẹ́ máa lọ Canada báyìí, pásọ̀ mọ́ ń gbàdúrà fún torí pé kẹ́ lọ Canada, físà yìí wọ́n gbọ́ yín fún ilé pè ní.
ọmọ Ghana tí ń ṣe káàkiri ilé ẹ̀kọ́. Ìlú ṣe ìjọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ.
Nígbà pásọ̀ bá ń fi físà gbàdúrà fún yẹn, ìgbèkùn kéèyàn máa lọ sí orílẹ̀-èdè ibòmíì tí wọ́n á di àdúrà. Ẹ̀rí pé àwọn ọ̀rẹ́ yìí wọ́n ṣe dáadáa wá nìyẹn. Kẹ́ni pé tó bá lọ Amẹ́ríkà, wọ́n fún wọn ní físà Amẹ́ríkà, wọ́n fún wọn ní físà kìíní kan, kò torí ilé òṣòrí rẹ̀ nìyẹn. Àdúrà burúkú nìyẹn. Ó lè pé lu ìtìdí ọgbà ẹ̀wọ̀n fáwọn ọmọ ìlú ni.
Pé wọ́n tàbí ó ti dínú ná.
Ó ti dínú ná nìyẹn.
Láti sá jáde kó ń bẹ̀.
Wọ́n á di pé wọ́n bá lọ Canada, ó dorí rẹ̀, pásọ̀ wọn sọ di point of prayer. Ẹ̀rí pé lèyìn ti àbùkù ti bá wọn lu ìpamọ́ta nìyẹn.
Lágbára díẹ̀.
Ìlú tẹ́ gbogbo nǹkan ní bẹ́ẹ̀ níbi tẹ́ gbogbo ọjọ́ tó dáa. So àwọn adarí wa ní kẹ́ jẹ́ ká pàrọwà fún kí wọ́n ṣe bí tó àdìgbò, torí pé òní ilé sọ̀rọ̀ ń pa ọ̀la.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí kálukú bá ṣe lébi ọ̀la ó béèrè ẹ̀ lọ́wọ́ wa.
Gbogbo
Ẹ já dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ Ọlọ́run tó mú abẹ̀rẹ̀ láyọ̀ àtàláfíà. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òwò wa tẹ̀ ń wò wá láti lé. Ìmọ̀ràn pàtàkì fún gbogbo ẹ̀yin olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni wípé tídìí bá bàjẹ́ tó dédé ní ọ̀dà o. APC ni, PDP ni, Labour Party ni, ọmọ ìyá kan ṣoṣo náà ni wá. Tá a bá balẹ̀ yìí jẹ́, ilé wa la bàjẹ́. Yorùbá ní àdáwọlé ara rẹ̀ onímọ̀ ń bà kọ̀ jẹ́. Bí àdá bá yàkọ̀ tán, ilẹ̀ ẹlẹ̀ ló kù tá ọmọ sọ. Ẹni tá a ṣáládàá, ẹni tá a fọ́ngi lórí, ẹni tá a gbẹ̀mí ẹ̀, kò ló jẹ́ èèyàn mọ́. Kò sẹ́ni tó kú tó tó padà wáyé mọ́. Ẹ má jẹ́ ká lo jàgídíjàgan láti béèrè fún ẹ̀tọ́ tàbí láti jà fún ẹ̀tọ́. Ẹ jẹ́ ká lo ìlànà òfin. Gbogbo wa ní ìṣòro ògún gbẹ́jà bá sọ lódò àmọ́ ntótó. Lóòótọ́, bádájọ́ ayé bá da tí ò dáadáa, adájọ́ ọ̀run bẹ̀ ń bẹ̀. Wíwo tiwa kì í ṣe pé bóyá wà la gbọ́ tán tàbí mọ̀ tán. Ojú ìwòye tiwa nìkan la sọ. Ojú ìwòye tí ó lè contradict tiwa. Òfin ìwé ìwòrìwò ní gúngẹ́gẹ́.
Ọmọ bá
Ojú ìwòye tí náà kò sí ní tó ní kẹ́ mọ́ fi sílẹ̀ ní comment section. Ilé tí ẹ bá gbà pẹ̀lú ẹja mọ̀, ilé tí ẹ bá gbà pẹ̀lú wa, ẹja mọ̀ pẹ̀lú ìdí tẹ́ ẹ fi gbà pẹ̀lú wa. Ṣùgbọ́n ilé tó jà jù tó bí ètò yìí lénìí, tó bí topic yìí, òun náà ni wípé àfẹ́ káwọn èèyàn kankan jà mọ́, kẹ́nìkan kó ṣera wọn léṣe. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, à ń rọ ọlọ́lá jùlọ Adémọ́lá Jackson Nurudeen Adeleke wípé ẹjá fi egun òtòlótó, ẹjá pẹ̀tù pàrọwà sí àwọn tí wọ́n ń ṣe fàákájà, torí òní kọ́, torí ọ̀la ni. Ẹ̀yin ní dàṣàkóso wà lọ́wọ́ yín lóòótọ́. Ẹjá bọ̀wọ̀ fún rule of law, torí òní kọ́, torí ọ̀la ni. Torí tó bá dàsìkò kan, ẹ̀yin náà dàgbà ẹ́dògbó, táwọn èèyàn kan máa wò yín gẹ́gẹ́ bí àgbà olóṣèlú tó máa gbàmọ̀ràn lọ́wọ́ yín. Ní tí èèyàn bá ní kò ní fi tọrẹ. Akẹ́dọ̀rọ̀ Agogo ló kọ́ mi. Àwọn àlejò mi, àwọn ẹnìkejì mi, wọ́n dárúkọ wọn ní kọ̀ọ̀kan ìjèjì.
Olùtayọ̀ Fáṣíyàn ló kọ tí mò ń jẹ òun ọ̀pẹ́ pàdé wa nígbà mi tàbá tó pété ìyẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ atọ́kùn àgbà, olóòtú àgbà àti atọ́kùn ètò yìí fún àǹfààní tó ń fún mi láti lè bá wọn dọ́gba nínú ètò yìí. Orúkọ mi ni Ayọ̀dèjì Bádéjọ.
Títí dìgbà míì tátún láǹfààní láti tún padà wá, àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Ire o.